Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings. Enjoy your movie on Apata TV Plus.
Àwọn awùjọ wọn bẹ̀rẹ̀ sí í fèbólẹ̀ nínà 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 nínà. Sódà eléyìí, ọṣẹ ìfọbọ́ ni o. Kí lomi wọ́tà, kí lọ́sẹ̀ sódà. Ìyàwó ọ̀gá ẹ yọ ọṣẹ jẹ́kẹ̀ sí mọ́ mi ti sódà wọ́tà nù.
Kí lélẹ̀?
Sọ̀tẹ́lẹ̀ lẹ́sìn. Ọ̀fẹ́ pàṣẹ ayé ìdàgbọ́ lórí fúnnu. Ẹ káàbọ̀ ọ̀gá mi. Ẹ lè sà.
Hello, hello. What's happening here? Who is she, Tani?
Ìdílé mi tí wọ́n gbé wá rí. Ìdílé ìtàfílẹ̀ síbi tí mo ti àlọ́ àwọn working here.
But wait, wait, wait. I don't know. I don't know. Who employed you?
Ìyàwó yín ló employ.
I mean, your very classy wife employed me. She knows what you need. You know.
Ẹ̀gbọ́n yín ti dé. Jẹ́ gbẹ́rọ̀ ọ̀gá mi. Jẹ́ gbẹ́rọ̀ ọ̀gá mi.
Fún nǹkan tó ṣe yìí, èmi á fún ní ₦20,000. Ẹ fún mi 20,000. 20,000 torí pé mo dè ìwọ sí wọn lára.
Torí ìyàwó ọ̀gá àtàbúrò ọ̀gá, àwọn méjèèjì mọ̀ fẹ́ súnlé. Wọ́n ń jà burúkú, wọ́n ń jà lérú lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Ọmọbìnrin.
Ṣé o ṣàfẹ́ kẹ́gbọ́n ẹ̀ kó já ọjà?
Ó ti tó, ti tó.
Ìwọ ló fi ilé gbẹ́gbẹ́, ẹ má bínú sẹ́yìn.
Tágbàlagbà bá sọ̀rọ̀, ọmọdé máa ń dá.
Mo
lọ tó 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 òní sọ̀rọ̀ lọ.
Ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́ bàbá, ṣẹ́ni ẹ ṣe báyìí. Ẹ wọlé pẹ̀jọ wọ̀ bí wọ́n máa là fẹsẹ̀ fún.
Dára. Olúwa rẹ̀ mọ̀ ṣe lọ yà fún kí n mọ jẹ gan.
Àbíṣe, ṣé o gbọ́ ní àbọ̀ kábí lọ́hùn? Are you?
Kílẹ̀ kílẹ̀ ṣe bàbá tí wọ́n lẹ̀ bí wọ́n kú. Ẹ má lẹ̀ bí wọ́n bí ọ. Ọ̀gá mi náà ti yá.
Marale, yeah, yeah, Ramolele, Nale, yeah. Ibo àga ọba, ipò ẹ, ipò amáponi nínú ṣe ti mọ̀ ìgbéraga ní ṣáájú ìparun ṣe mọ̀ dẹ́dẹ́ mi à ọ́ olórí dẹ́dẹ́ mi à ọ́ olórí Dóyinsọ́lá ẹ́. Ayé ayé gbẹ́gẹ́ o gbẹ́gẹ́ o ká fòye ló gbà òye kígbà wà lè sọ. Òye ṣayé fòye ló gbà rẹ. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n. Ayé ògbọ́n ògbọ́n òdẹ̀ tún ló lọ. Ìtẹríba la lè fi gbélé ọkọ ìyàwó lè ṣe mẹ́dọ̀ ó jẹ́ ṣe mẹ́dọ̀ olórí Dóyinsọ́lá jọ̀wọ́ má fàyọ̀ fọ́ ilé rẹ̀ ó ń jò. Ayé gbẹ̀gẹ́ o. Ayé gbẹ̀gẹ́ o. Òye ló gbà. Agbọ́n bí ọyẹ́. Ayé gbẹ̀gẹ́ o. Káfòye ló gbà. Òye ló gbà rà. Bílé bá ń jò ká ṣètò owó dá dúró iyì wà lọ́tọ̀.
Agreement is agreement. O ò lè máa sọ fún mi pé torí pé extra cost now, iye tó ló fẹ́ gbà ni màá fún ẹ. Nǹkan tá a jọ sọ nìyẹn, bó dẹ̀ ṣe máa wà nìyẹn. No, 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 no. Tí bá tiẹ̀ máa fún ẹ ní any extra thing, á jẹ́ willingly ni mo fẹ́ fún ẹ. No problem, it's okay.
Right?
It's okay. Mo ti gbọ́, take care. Bye.
Is everything alright?
It's okay. Wọ́n máa dá wọn lóhùn jàre.
Ó ṣáà, kí ló dé tó ṣe wá ń ṣe báyìí? Wo bí báyìí náà.
Yeah, don't worry, I'll clean it, okay?
Oh, okay. Thank you.
So, baby, That reminds me.
Kí ni ẹ?
Mo máa ní láti yọjú sọ́dọ̀ wa, I think, anytime soon. Torí mo gbọ́ oníṣẹ́ láti ọ̀dọ̀ wa.
Kí ló ṣẹlẹ̀?
Torí bàbá Olúwawo ránṣẹ́ sí mi.
Pé?
Ilẹ̀ wọn pè mí lórí fún pé kí n yọjú sáwọn, pé ọ̀rọ̀ kan wà tó ṣe pàtàkì, tó ṣe kókó ta ní láti sọ. In fact, wọ́n jẹ́ kí n understand pé nípa ọ̀rọ̀ ìlú ni, kí ló lè tẹ̀síwájú.
Ṣé ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ sẹ́yìn àbí nǹkan kan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ti gbọ́ nípa ẹ̀?
No. Nothing, nothing. But mo kàn mọ̀ pé bàbá Olúwawo yẹn ò kì í dédé pè mí bẹ́ẹ̀ yẹn. Ìpè yẹn kọ́ ó strange somehow, like he's hitting it, saying it's very, very important for me to come.
Ah, mo understand o láti lọ nìyẹn o. Ẹ kí ni schedule wa fọ́la?
Yeah, tomorrow, plan mi ni kí n lọ supply tire fún àwọn company tí mo fẹ́ supply fún, right? Ọ̀túnla nìkan ṣe ló dà pé mo free bẹ́yẹn.
Ọ̀túnla yẹn náà, èmi fẹ́ lọ síbì kan. It's okay. Tí ọ̀túnla bá free fún ẹ, you can go.
Bẹ́ẹ̀ kí n lọ lọ́túnla bí? Ṣé ṣàpò wá òkè pẹ̀lú kí n lọ lọ́túnla?
Why not? Mo ti fún ẹ ní go ahead, please go. Mi kàn lè tẹ̀lé ẹ nítorí wípé mo níbì kan tó wà important tèmi náà fẹ́ lọ lọ́túnla yẹn. So màá fún ẹ lówó díẹ̀. Because I know you will need it. O fẹ́ travel.
Ẹ ó wà lọ́wọ́ mi náà, owó tó ti fún mi tẹ́lẹ̀ mi ti nà tán. Kí ló dé tó jẹ́ pé always ọmọ àwọn ẹ̀kọ́ fún mi lówó? Baby.
Ìwọ ló ní mí, ìwọ ló ní owó mi náà. You have me, you have everything. So.
Yeah, I have you, I have everything, I have God. Thank you so much, baby. Thank you so Ah!
Kí ni?
Nǹkan tí mo gbé kaná tí fẹ́ máa jóná. I need to go now.
O tún ṣì jókòó.
I need to go now.
O tún ṣì wà lórí ìjókòó náà.
I'm coming, baby.
All right, dear.
Adémọ́lá, ọmọọba Adémọ́lá, ojú òní tì ọ́.
Àṣẹ.
Yóò máa júṣe fún ọ.
Àṣẹ, bàbá.
Ẹ ò rí nígbà tí tá a dáfá, tá a dá sọ́tún, a dá sósì, àwọn onílẹ̀ ń jẹ́ kó yé mi wípé ìdílé yín náà lọ́ba kan. Kì í wá ṣèdílé yín nìkan o, ìwọ gangan ni Ifá ń tọ́ka sí pé ká fi jọba ìlú wa, pé ìlú wo rojú, ìlú wo sì tùbà yóò túṣẹ. Bẹ́ẹ̀ni.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Èmi ní Ifá mọ̀ pé màá jọba ìlú wa?
Bẹ́ẹ̀ni.
Èmi gangan?
Bẹ́ẹ̀ni, kábíyèsí o.
Ah.
Kábíyèsí ọba Adébọ́lá, àjẹgbó àjẹtọ́ o.
Bàbá, ẹ mọ̀ pé ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ tó strange sí mi somehow.
Ṣọlọ́pàá tó ti mú ẹ?
Ọlọ́run ò jẹ́ kó jọ́rọ̀ ọlọ́pàá. Mo gbọ́ ìpè látọ̀dọ̀ Olúwawo Olúwa. Ẹ mọ̀ bàbá Olúwawo náà. Ìyàlẹ́nu ńlá ló wá jẹ́ fún mi nígbà tí mo dé ọ̀dọ̀ wọn, tí mo rí wọn tí wọ́n ń dọ̀bálẹ̀, tí wọ́n ń kí mi pé kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ó pẹ́ lẹ́nu, kí rùkẹ̀rẹ̀ ó jẹ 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 kó dábẹ́rẹ́. Mo ní kò yé mi. Wọ́n lé mi lọ́ba kan o, wọ́n lé mi lọ́ba tọ́ sí, wọ́n lé mi ládé yẹ, wọ́n lé mi gan-an lọ́ba tuntun.
Yes, it's right. Right.
Really?
Ìdílé márùn ló ń jọba nílùú wa.
Okay.
Number 4 ni kábíyèsí tó wàjà yìí. So by this, ìdílé wa pátápátá òun ló kàn. Tó bá ti wá kàn yẹn, wọ́n wá dífá pé nínú gbogbo àwọn tó wà nídìílé yẹn, ọmọ ta lóye kàn? Ifá wa sọ wípé ọmọ Oyèdélé, ìdílé Oyèdélé kankan, wọn dàrú ẹ̀sìn ló kàn. Wọ́n tún wá sọ pé nínú ìdílé Oyèdélé, ta ló tọ́ sọ́ba ló fi kàn yín. 85 years ago ní ọ̀dọ̀ wa tó jẹ́ tìyín yẹn ló dórí oyè last. Nígbà tí o bá tún wá dàgbà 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 dàgbà, wàá tún lọ bẹ̀rẹ̀ láti number 1, wàá tún tó lọ lórí number 5.
Now I understand.
Bẹ́ẹ̀ dúpẹ́.
Yeah.
Pẹ́ lórí.
Bàtà pẹ́lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ àdọ́kẹ́ni.
Àṣẹ, àṣẹ.
Demola, you look sad. Ṣé inú ẹ̀ ò dùn sí ni?
Yeah, not really, not really. Nǹkan tí mo kàn ń wò ni pé mi really rí ọ̀fà ibi nǹkan tí mo fẹ́ràn tààràtààrà. Ní tẹ́mi ń wò tẹ́lẹ̀ ni bóyá kí n sá lọ́nà jíjìn, kí n yẹra. Yes.
Demola, ǹjẹ́ o mọ ní tó fi lò ó? Ọlọ́run prepare ẹ̀ lẹ̀ fún ọjọ́ èní ni. Ṣé wàá lọ sí gbòòrò, wàá ti ní street brain, wàá ti ṣe gbogbo nǹkan forí jágbó so that nígbà tó bá dórí àpèrè bàbá ẹ̀, wàá lè mẹjọ dá, wàá lè mọ̀lú tó. Ó wá kàn ẹ́ lẹ́nìí. Tó bá yẹ pé kò ṣe pé àwa ti dàgbà, àkíyèsí mi náà tọ́ mẹ́ díẹ̀, mo lè bẹ́ẹ̀ pò kí lọ jẹ́. Ó mọ̀ pé jọ́ tí àbá ti di ọba ló ti di billionaire, multi billionaire. At least àwọn tó fẹ́ fi joyè lọ rẹpẹtẹ ló jẹ́ 200, oní 70 million, oní 20 million, oní 1 million, oní 500,000. Bẹ́ẹ̀ la máa ṣe lot of good things. Lọ jẹ́ o. O gbọ́, gbà ní ọwọ́ kan, Ọlọ́run tó fẹ́ ṣe é dọba akọ ẹ̀wọ̀n ṣe. Dìbò.
Okay.
Máa dẹ̀ kó tó gorí oyè o, tó yọ wá ní gorí oyè mi lè dẹ̀ mọ́. Máa sẹ́ẹ̀dì dọ́là sẹ́ẹ̀dì.
Bàbá Aṣọ́gígùn, mo understand ọ̀rọ̀ yín. Èmi àti yín kẹ̀dẹ̀rí àti ìjọba bọ̀ tipẹ́tipẹ́. Ẹ wá nú èèyàn tí mo nígbàgbọ́ nínú ẹ̀, tí spirit mi free mọ́ naturally.
Àti ilẹ̀ ni.
Ìdí nìyẹn tó jẹ́ pé nígbà tí nǹkan ìṣẹ̀lẹ̀ yín ní first person tí mo kọ́kọ́ wá bá. Tó bá wá jẹ́ pé lóòótọ́ mo máa jẹ́ ọba yìí, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ kí n gorí àpèrè àwọn baba ńlá bàbá mi, mo máa nídìí yín lẹ́yìn mi. Bẹ́ẹ̀ ni, àkàbà faratilẹ̀ faratilé, mo fẹ́ fi yín ṣe adé farati lẹ́yìn oyè tèmi bá jẹ. Mo fẹ́ máa rí yín, mo fẹ́ máa gba ìmọ̀ràn lọ́wọ́ yín. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ nígbà tí èmi bá jẹ́ kábíyèsí yẹn, nítorí ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tí màá rí pé mo fojú jọ tó máa jẹ́ kọ́kàn mi balẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé jù mí lọ, ẹ rí ìrírí ayé jù mí lọ.
Dìbò.
Yeah, torí ń gbà mí wọ́n ní ọmọdé fẹ́ ṣe bí àgbà.
Ọjọ́ orí ò ní jẹ́.
Ọjọ́ orí ẹ lè máa jẹ́.
Dìbò, gbogbo ohun tó sọ yẹn ló wù mí láti ṣe, ṣùgbọ́n bí mo ti ń ṣe supervisor, 7,000 per day ni mo gbà.
Come on.
Ṣé kí n fi iṣẹ́ 7,000 yẹn lẹ̀ ní kí ni màmá jẹ́ tí n bá padà sílùú wa?
Ṣọ́gígùn.
Ébà.
Ṣọ́gígùn.
Àdégúngi aládì.
Ah, ah. Nǹkan tó wà nílẹ̀ yìí tó pin náà. Ṣé bẹ́yìn lẹ sọ́nsìn pé téèyàn bá ti dọba, bó ti dolówó?
Ẹ àti wá dọ̀dọ̀ tèmi ń kọ́.
Ẹ farabalẹ̀. Ẹ mọ̀ mí láti lẹ̀ pé mi kì í ṣọmọ tó láwọn. Ẹ má worry, ẹ wà pẹ̀lú mi, màá máa fún yín ní ₦20,000 lójoojúmọ́.
Dèmọ́lá ọ̀sán wa kó ṣe burúkú wa. Mi lè gbà less than 50,000.
Ẹ̀yin lẹ sọ pé 7,000 lẹ́ ń gbà níbi tẹ́ ẹ wà náà.
Ẹ ṣé mo ní time fúnra mi tí n bá ti wà palace, mi ò lè gbà less than 50,000.
Ok, ẹ má worry, ẹ fílẹ̀ ní ₦30,000 per day.
Dèmọ́lá, 40,000 ni ma.
Oh, ẹ má ṣe báyìí.
Àwọn náà má ṣe báyìí.
Ah ah, àtẹ̀sẹ̀ kan bodò ọ̀ní tí ń fà tá bá wá tì kejì bọ̀ nǹkan, kí ló máa ṣẹlẹ̀? Ẹ má yẹ ká lọ tó yẹn. Ẹ fílẹ̀. Ok, ẹ má worry, ẹ jẹ́ ká ṣe ní 35.
Dèmọ́lá, 37 ni kò jẹ́.
Ah, ẹ fílẹ̀ ní 36.
Dèmọ́lá.
Yes. Tẹ́ bá ti wá fẹ́ kí n ṣe jù yẹn lọ, á jẹ́ pé ẹ fẹ́ kí n dórí òye kí n ṣe dáadáa nìyẹn. Yes, nígbà tí mo ní mo fẹ́ jọba tí mo wá bá yín tẹ́yìn bàbá àṣàlẹ̀ tẹ́ tí ń béèrè owó tó pọ̀ jù, ẹ mọ̀ pé tí n bá débẹ̀ owó yẹn ni màá máa kọ́kọ́ lé ní. Ẹ fílẹ̀ ní 36 náà, tẹ́ bá ti wá lè gba 36, ṣé tí n bá ti jọba kí n gbádé ìṣẹ̀ǹbáyé ta?
Dèmọ́lá, fún mi láti máa sọ̀tún méjì.
Ẹ mọ̀ pé mi náà ṣe manage erin Fọlámi sì lọ́rọ̀ mi.
Kábíyèsí o.
Ẹ pẹ́ o.
Ọwọ́ left.
Ẹ dàgbà.
Ọwọ́ left yẹn.
Ẹ.
Olúwawo, ó dà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbẹ́sẹ̀ náà ní kẹ́ ẹ ṣe máa gbẹ́sẹ̀ bọ̀ ní kọ̀ọ̀kan. Ẹ máa gbẹ́sẹ̀ bọ̀. Tí mo fi bù yín jẹ, tí mo fi de yín mọ́ yín, tí mo fi faṣọ yín ya, ẹ wọ́n ní kí nǹkan tó wá kù, kí nǹkan tó wá kù tó wọ́n mọ̀ pé ẹ tó joyè, ẹ dúró kó ìtọ́ fi yín jẹ. Kí ẹ̀rẹ́ ní báyìí sọ pé gbogbo ìwà játijàti sí olóyún, ìwà burúkú, ìwà tí ò dáa ni. Ẹ̀rẹ́ ní báyìí sọ nígbà yẹn pẹ̀ tí wọ́n máa ṣòṣì, ẹ tí wọ́n máa ṣèranù. Ẹ wá kí nǹkan tó ń ṣe yìí. Ẹ wò, ẹ wò mí ṣùṣùṣù, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí títí títí, ẹ ní ọgbà ò tọ́ sí mi. Ẹ wá ń gbìmọ̀ ọ̀tẹ̀, ẹ wá kúra yín jẹ, wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ ní èmi o, èmi o, ọgbà ò tọ́ sí mi.
Olóyè burúkú kan tá ní ẹ̀ ti bàjẹ́, ọmọ tí ò ní ọkọ, ẹ wá rè pé òun ni ọba tó sí, kò ní dá fún yín kọ̀ọ̀kan. Ẹ wá ṣáájú gbogbo yín wù yìí, táyé bá ń ṣe ní ẹ̀dọ́ ẹni sọ wípé nǹkan ń ṣe gbogbo yín. Àá nígbà tí bàbá mi wà ní ayé, ká tó kó tó kúrú, ẹ ti bá wọn kúrú, kó tó ga, ẹ ti bá wọn ga, kó tó dúró, ẹ ti bá wọn dúró. Wọ́n wá wàjà tó ń sìn yìí, gbogbo yín wá ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ wá wò ṣòṣùṣù mọ̀ pé ọmọ kan, èmi ọmọ kan bí ọmọ 5,000 wípé ọba ọ̀tọ̀ sí mi. Ah! Máa fi ojú yín rí èmọ̀, iná máa jó inú abẹ́ aṣọ ẹ̀ ní mọ́bí tí wọ́n ti ń jó. Nǹkan máa ṣe gbogbo yín kọ̀ọ̀kan tí ẹ̀ bá sí níjọba. Èmi lè fi ọba yín o, mo fẹ́ tó sọ fún àwọn tó kù yín pé èmi o, èmi o, èmi ọmọ Adégòkè, èmi ni ọba kàn. Tẹ́ ẹ bá pinnu nínú ọkàn yín pé ẹ̀mí gbọ́ba yẹn fún mi, ah, oṣù àwa yín, àjà àwa yín, EFCC àwa yín, SARS àwa yín, níjọ́ tó bá wá yín wá tí wọ́n bá bá yín, níjọ́ tó bá padà tó wá bá yín, wọ́n máa kó apá yín ni. Èmi ló sọ bẹ́ẹ̀ fún yín, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ̀yin aṣòṣì máa mọ̀ ẹjọ́ yín lẹ́kọ̀ọ́, ẹ̀yin náà wáṣọ funfun tẹ́ ẹ wọ̀, ṣáṣọ funfun tọ́ sí yín ẹ̀yìn, èyí tẹ́ ìgbàbọ̀dé, ṣáṣọ funfun tọ́ sí yín, ẹ̀jẹ̀ kó kaṣọ rẹ̀ àbáṣọ pọ́pù, àbáṣọ àdìrẹ kó wọ̀ sí yín lọ́rùn. Ẹni kan tó fẹ́ sọ nígbà tí ẹ bá wá wúyè, tẹ́ ẹ bá fi wúyè burúkú yẹn jọba, tí ẹ bá fi Adémọ́lá jọba, tí eku bá ké bí eku, tí ẹyẹ bá ké bí ẹyẹ, tí ọmọ èèyàn bá fọhùn bí ọmọ èèyàn kẹ́ pa mí. Ẹ wo aṣọ funfun tẹ̀ wá di dúdú mọ́ yín lọ́rùn, máa ṣe síyá mẹ́ta fún gbogbo yín, máa ní kí pé oògùn wà, oògùn ń bẹ, oògùn rẹ̀ ẹni mi wọ́n bí rọ èso àṣẹ yín. Ṣé ẹ náà ní gbádùn kọ̀ọ̀kan? Ẹni kò lè sọ, ṣé ẹni kò lè ṣe fẹ́ tọ́ tọ́ mi ní ẹ sọ tí wọ́n ti sẹ́yìn gbò ẹ ṣì máa wò bí ayé àkàmàrà yẹn.
Baby, in fact, good news ńlá ni o.
Sọ̀rọ̀.
Wọ́n jẹ́ kó yé mi nígbà tí mo lọ rí bàbá Olúwawo pé èmi ni ọba kan, pé èmi ni ọba tuntun. In fact, tí mo ṣe ń déwájú wọn, wọ́n dọ̀bálẹ̀ ni tí wọ́n pariwo kábíyèsí o.
Ó máa jọba.
Yes, baby.
Ọkọ mi máa jọba.
Yes. Nǹkan tí mo expect kò ṣe ni kò ṣe kábíyèsí, kò kúnlẹ̀ pẹ̀lẹ́sẹ̀ méjèèjì.
Wait, ó sọ fún mi pé ìdílé ọba ló ti wá náà.
Yeah, tọrọ bá tọrọ, a kì í fìtàn balẹ̀.
You're going to be a king.
Of course.
Èmi máa dolórí. Congratulations.
Kábíyèsí ló yẹ kó ṣe.
Kábíyèsí.
Ó yẹ kó kúnlẹ̀ ní kó sọ pé kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Nǹkan kékeré nìyẹn. I can't still believe this. You a king?
Yes, of course. Bí ọ̀rọ̀ Yorùbá tó ní orí ló ń dá ní ẹnìkan kì í dá orí, orí ló máa ń yan ọba. Orí mi ló yàn mí.
Adémọ́lá, a king?
Yes.
Ṣùgbọ́n bó ṣì ń ṣe mí bákan.
Bó ṣe ṣe mí náà bákan nìyẹn.
This calls for a big celebration.
Of course, yes.
We need to celebrate. Ṣé mo kọ́ tó máa ṣe?
Yeah.
Just go and cook a delicious meal for both of us to eat. Anything tó bá wù ẹ́ tó feel pé o like láti jẹ, mo máa bẹ jẹ léni. I will eat anything you cook.
Hey, baby. Come on. You're getting it wrong. O gbọ́ nǹkan tí mo ṣe sọ fún ẹ sìn ni.
Yes.
Mo ní wọ́n ní èmi ni mo máa jọba lúwa. Onímọ̀ta of tìlú Ìmọ̀ta. Ó tún wá rán mi pé kí n lọ sí kitchen, kí n lọ dáná. Báwo ló ṣe jọra? Ó dàbí pé mo sọ fún yín pé ọmọ ń gbóná, ó tún ní kó lọ yáná.
Sweetheart, mi rẹ níṣẹ́. Nǹkan tó wá ń ṣe normally fún wa nìyẹn.
Then I can't do all of that again.
Kí ló dé?
Because mo ti dọba.
Ah, ṣó kúrò ládémọ́lá ni?
Hey, láyé ọjọ́ òun, lẹ́yìn Olódùmarè, kábíyèsí ló kù. You don't get it.
Ṣé ìfẹ́ yẹn ti kúrò ni?
Ìfẹ́ kọ́ nìyẹn náà.
Wá, no. Ah, ìfẹ́ ló fi ń ṣe everything for me.
Yeah, Of course I do.
Don't you love me anymore?
Calm down. You're not getting it right.
Sweetheart, go and prepare the meal.
Ayé love wà lọ́tọ̀, ayé àpọ́nlé wà lọ́tọ̀. You get it? Mo ti dọba ń sìn, mo ní lè máa wọ kitchen lọ dáná mọ́.
Kò possible now, lọ Lọ ṣó jẹ fún wa ká jẹ.
I can't be doing all of that. I can't.
Ṣé kòkó yàtọ̀ ni? Nkókó yàtọ̀ náà, Adémọ́lá now.
Many things yàtọ̀. Listen.
Ah!
Etí inú lejò ń lò. Listen to me very well. I can't be doing all of that again.
Excuse me, o máa ń lọ màá ní.
Are you kidding me?
Ìfẹ́ mi. Ah. Mi understand, kò lè dáná ká jẹ mọ́. Ah. No now, mi ò gbọ́ dáadáa o. No, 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 Adémọ́lá.
Àǹtí Fáwọ́sá, ẹ jókòó ni.
Mi ò jókòó rárá. Jọ Adégòkè, kí ni gbogbo pálapàla tí mò ń gbọ́ pé olọ́dún wò lọ́dọ̀ olúwawo yẹn? Ṣé dandan ni wọ́n fi ń jọba ni? Ṣé dandan ni?
Dandan ni.
Ah no, àfà ìjọba à ń jẹ̀bà nítorí pé kí ni ilé sanmi ó dùn jọ ẹ̀ lọ.
Bẹ́ẹ̀. Ẹ̀rí mi pa.
Ẹ o ṣe.
Sista mi, ẹ ṣe ń ṣe báyìí.
Báwo mo ṣe ṣe?
Ẹ̀yin tó jẹ́ pé ńgbà tẹ́ débí, ó jẹ́ kí ẹ fọwọ́ sẹ́yìn báyìí, kí ẹ máa fọwọ́ pa mí ní ẹ̀yìn pé o ṣé àbúrò mi kú iṣẹ́.
Mi lè ṣe bẹ́ẹ̀.
Kí nìdí?
Mo ń ba ayé ẹ jẹ́ ni.
Sista, ẹ stop jàre, ah, ẹ stop, ẹ stop, ẹ stop. Ah, àwa ni kíní ìtọ́sí, àwa ni kíní ìkàn, wọn dẹ̀ ní fi dùn wá.
Kò tí ì kàn yín. Kò gbọ́.
Kókó ta ni?
Kò kàn yín.
Ah, mi tí rẹ̀ ń tọ́ bídà tó máa fi jọba. Ooo, a ní ẹni tó máa jọba wọn ò tí ì bí, tó bá bí ìjẹ́ yìí máa kú. Ẹ wò, ẹ jẹ́ kí mi sọ níbi tó ti máa gbọ́.
Ok.
Níbi tó ti máa gbọ́, ṣé rí ọba èmi ló tọ́ sí? Torí tí ò bá sí yẹn, sista mi, tí ò bá sí yẹn, ó lọ mú olórí burúkú kan wá. Táyé ẹ̀ ti bàjẹ́ tí ò ní ṣoríire. Ibi kó wá jọba, ẹ̀yin lè dúró síbí, ẹ̀dẹ̀ fi ń yé mi pé ọba ò tọ́ sí wa. Káàtì ẹ̀gbá obìnrin ni yín. Ìran obìnrin ò ń jọba. Ṣùgbọ́n mi mọ̀ pé tó bá jẹ́ ọkùnrin ni yín, ẹ̀tọ́ tí mò ń jà fún yìí, ẹ̀tọ́ bàbá wa ni, ẹ̀tọ́ ẹbí wa ni, àwa ni ọba yìí kàn, àwa dẹ̀ ni wọ́n máa fi jọba. Èmi yìí ni wọ́n máa fi jọba. Tí ò bá sí wọn sọ pé Adémọ́lá ni ọba tọ́ sí. Ah, ẹ̀dẹ̀ sọ, ẹ̀dẹ̀ sọ, àsọ̀rọ̀ pé ẹni rọ, ó bí ẹ̀yin kẹ́ máa jọba. Obìnrin ò dẹ̀ kí ń jọba, kò sí obìnrin kan tó ń jọba rí, bọ̀ inú ìpọ́tẹ́pọ̀ ọkùnrin ni yín. Lọ́wọ́kùnrin ní ẹ máa mọ bó ṣe ń ṣe wọ́n. Ṣe understand? Ní ìsìn tó ti wọ́n decide pé àwọn ò ní fi mí jọba. Ah! Oh my God! Níjọ́ tí wọ́n bá jọba yẹn, níjọ́ tí wọ́n bá fi olórí burúkú Adémọ́lá jọba yẹn, ah, hey! Ẹ wò, nǹkan á ṣe wọ́n.
Ẹ jọ̀ọ́, jẹ́ ń béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro?
Ẹ̀yin ni.
Ṣé o ti jẹun gbọ̀ngbọ̀n? Nítorí pé ẹni tó bá jẹun gbọ̀ngbọ̀n, ó ní láti tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ ni.
Èmi ti tì í.
Ó ti tì.
Mo ṣí.
Ó tún ṣí.
Mo tún tì í. Àwọn ọ̀tá mi ni mo tì pa yẹn.
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Sísá mi, ewé má fojú àná wò mí.
Àwọn kẹ́ni bá fojú àwọ̀ wò kú.
Àyẹ̀bọ̀rọ̀ máa ń borí wọn lọ́sọ̀ dànù ni.
Àbọ̀ ó ti yé mi.
Ẹ wo, ọwọ́ tó bá gbé wá ni, tó bá gbé tí ìjà ọmọ bá wọn tátọ́. Tó bá ní pé peace talk èmi peace rè, tó bá ní violence èmi violence rè, kò sí ìtọ́jú wá tí ò dáa. Ọba yẹn, ọba yẹn, mo máa jọba.
Ẹni tó bá ní kí n máa jẹ, mo máa jẹ yẹyẹ mi lọ pa.
Ogun wà.
Irọ́ mi kò sóògùn. Ó lè parọ́ jù. Ó lè parọ́ jù.
Àǹtí mi, bí ẹ ṣe wò mí ẹ̀rọ. Àǹtí mi, bẹ́ẹ̀ ṣe wò mí, ogun wà. Èmi ogun rí. Ẹ̀rọ ogun wà.
Ẹni kò sóògùn.
Ànáwó tó bá gbé wá, bó bá gbógun wọn máa gbógun tì wọ́n. Bó bá gbó tó wọ́n máa gbógun ní ọ̀tẹ̀.
Ìwọ gangan ni gbógun mi.
Gbógun mi.
Ajẹ. Àánú ẹ ṣe mí.
Ẹgbẹ́ ajẹmọ yẹn wò yìí.
Àbúrò mi.
Ẹ̀yin nu.
Kí ni? Mi ò yí. Irọ́ kí ni?
Ẹ̀yin yìí mo bá yín sí gbẹ́rẹ́ mẹ́ta sí.
O lè sinmi lè
Torí tó bá tàfà fún mi, tí ò bá bá mi kó má jẹ́ pọ́jọ yín ní ọfà ń bọ̀.
Irọ́ ló pa.
Ká padà fún wọn.
Orí jẹ́ ẹ̀tẹ́ torí pé mi ò bá wọn du ọba.
A ní àwa ni kíní ìtọ́ sí.
Kò tọ́ sí yín. Wọ́n ní kò tọ́ sí yín. Wọ́n ní kò tọ́ sí yín.
Àǹtí mi, ọba ò tọ́ sí wa.
Kò tọ́ sí wa.
Ẹ má sọ ń ta.
Jáwọ́ ń bẹ̀.
Tẹ bá sọ ń tọ́ máa fọ́gi mọ́ yín o.
Ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀. Kò ó tó bẹ́ẹ̀.
Tó bá jẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ nìyẹn.
Tí mò ń sọ tó ń mú ẹ sọ ẹ̀ parẹ́, mo ń kọ́ ẹ̀ parẹ́, mo ń kọ́ ẹ̀ parẹ́.
Mo gbọ́dọ̀ parẹ́ ni. Mo gbọ́dọ̀ parẹ́ ni. Nítorí pé mi fẹ́ ká yí ẹ bàjẹ́ ni.
Ẹ jókòó ká sọ nǹkan mi.
Mi ò jókòó. Mi ò jókòó àfi tó o bá gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Àǹtí Fáwọ́sá, Àǹtí Fáwọ́sá, tó bá jẹ́ pé wọ́n ràn yín wá ní, ẹ jẹ́ kó mọ̀ ẹ́ pé mo ná gidi.
O ò ní.
Ọba ìmọ̀ máa jẹ́. Tẹ bá wá ní ẹ̀ jókòó, ẹ má tẹ bá ṣe tán, ó dàbọ̀.
Madam mi, mo ti get list yẹn ready o.
Okay.
Mo kọ màálù, mo kọ bottled water, àwọn assorted drinks.
Màálù mélòó ló kọ?
Màálù mẹ́rin.
Mẹ́rin. Adìẹ kan sí ìjẹkújẹ márùn. Mi ìfẹ́ kẹ́nìkan kan complain.
Okay.
Babe.
Adémọ́lá, mo ti fẹ́ máa lọ. Ó dẹ̀ máa pẹ́ díẹ̀ kí tó dé torí mo máa yí as.
Ó tiẹ̀ máa pè mí ní ọba lọ́la àbí kó máa pè mí kábíyèsí. Ẹ́ pọ́nmilé lọ̀rẹ́ yẹ mi sí i.
Mo ti fẹ́ máa lọ. Ó dẹ̀ máa pẹ́ díẹ̀ kí tó dé. Torí ọ̀rẹ́ mi kan ṣe housewarming. Tó bá ṣe tán, kó tó lọ anywhere, lọ sínú kitchen yẹn. Torí ó wà untidy. Kó clean it up. Then inú bedroom yẹn náà, ó wà scattered. Kó bá mi tún ṣe. Torí mi ní fẹ́ délé kí n wá máa rí pé inú bedroom wa wà untidy. I need to come back home and just rest. Jọ̀ọ́, kó tó lọ anywhere at all, make sure you do it, okay?
So,
Ẹ̀gbọ́n mi.
Yes. Má dá ló ń jàre, eré ló ń ṣe pẹ̀lú àwọn nǹkan tó sọ yẹn.
Wọ́n tún máa wá ṣe wọ́n ṣe lẹ́yìn nìkan. Ìṣojú family yín, àbúrò yín for that matter náà ti ń wọ̀ yín.
Ìyẹn lè jẹ́ pé ó ń ṣe rẹ̀ kó má jèrè.
Àfihàn náà. Anyway, back to nǹkan tá à ń sọ.
So,
Ẹ calm down, ẹ take it easy.
oníkàkọ ìgbín àbí ẹja.
Àti Calm down,
Okay, àti dèbí. Oh, shit.
Ẹ take it easy.
Ẹni tó bá lórí rere tí ò níwà rere, àìníwà rere ẹ̀ náà ló máa borí rere jẹ́. Ọmọbìnrin yìí ń stress mi. Ó dẹ̀ ń fún mi ní red light. Okay. So, yeah.
Adé mi, ìfẹ́ mi, ah ah, bó ṣe fine. Sórí, ó fine gan tẹ́lẹ̀ o. Ṣé wàá rí nísìnyí, ó ti wá ń sàn gan. In fact, I'm so happy.
Mo ní kí n dágbére fún ẹ pé mo ti fẹ́ máa lọ òde lọ́balọ́ba. Mi ò ní pẹ́ tí màá fi dé.
Okay. Wo ní sùúrù. Sórí ibi tó ń lọ yẹn, wàá lọ rí, wàá bọ̀ rí o. Àmín. Ẹ̀hẹ́n. Mo wá fẹ́ kó bá mi ṣe nǹkan kan. Ó ní woman kan tó wà níbi ìsàlẹ̀ street wa, níbi ẹ̀gbẹ́ supermarket yẹn tó ń ta bọ̀lì.
Okay. Kí ló ṣe?
Ẹ̀hẹ́n. Mo fẹ́ kó bá mi ra bọ̀lì.
Hello.
Jẹ́ kí n sọ̀rọ̀ tán náà.
Ọ̀rọ̀ wo ló ń sọ bárabàrà ló ń sọ lẹ́nu náà?
Má ṣe máa sọ pé mo ṣe ni ló ti ń bá mi rà ni. Wàá bá mi mú ẹ̀pà mẹ́ta mu.
Olórí Doyinsọlá.
Yes dear.
Ìjọ gbọ́ òwe Yorùbá yìí rí tó ní ẹni bá fojú ọ̀nà òkú dẹ̀tì ẹ̀bọ̀ra bọ́ láṣẹ.
Kí ni ẹ?
Ọba ni mí.
Ẹ̀hẹ́n, and so?
Ayé ìgbà tí mi ò kì í ṣe ọba ló ń sọ yẹn, ṣé yóò.
Kí ló ń sọ, Adé? Ṣé bí ìwọ náà rèé? Ẹ kí wá ló yàtọ̀? Kò yé mi, kò sí kankan tó yàtọ̀.
Èèwọ̀ ni, a kì í rán ọba nírú iṣẹ́ tó ń rán mi.
Adé!
Kó máa ní kí èmi ká.
Yé sọ gbogbo nǹkan tó ń sọ yìí mọ́, kò dáa.
Ara mi rírí mo rẹ́ olójú kan, mo rán èmi ọba ló pé kí n bẹ́ẹ̀ ra bọ́ọ̀lì. Mo lè sọ ọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́.
Kí ló ń sọ gan? Ọpọlọ wo ló ṣe? Dẹ̀ ń sọ, dẹ̀ ń sọ̀rọ̀, dẹ̀ ń sọ̀rọ̀, mo dẹ̀ ń wẹ̀. Mo ní kó bá mi ra bọ́ọ̀lì.
Kíta níbẹ̀ ra bọ́ọ̀lì.
Ṣé ni ló ti ń bá mi ra bọ́ọ̀lì ni?
Abẹ́ wa gbà mí.
Ọ̀hún ẹ̀ tó what? Ọjọ́gbọ́n ẹ̀ so what? Kí ló ṣe é gan? Kí ló wà ní kó bá mi ra bọ́ọ̀lì?
Kíta níbẹ̀ ra bọ́ọ̀lì.
Adé mi ló ti ra bọ́ọ̀lì fún mi ni.
Kíta níbẹ̀ ra bọ́ọ̀lì.
Dórí undies mi, ó má rà náà.
Really?
Yeah. Tí That was then.
That was then. Yeah.
Okay, o ti change. Àbí ìwọ náà kọ́ rẹ̀? Àwọ̀ ẹ ti yàtọ̀.
Change ọṣẹ tó fi ń wẹ̀ o. Àbí kò change omi tó ń mu, nǹkan kan ti ń disturb ẹ. This is fine.
Olórí, kí ló ṣẹlẹ̀?
Gbogbo nonsense.
Kí ló ṣẹlẹ̀, olórí? Olórí, kí ló dé?
Just imagine.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, olórí? Kí ló ṣẹlẹ̀? Ẹ bẹ̀ mi sọ̀rọ̀, ẹ talk to me. Ṣọ́ọ̀kì kò.
Ẹ̀yin náà kọ́kọ́ náà kọ́ ni ẹ̀yin ẹ̀ náà kọ́ lè máa gbè sí mi. Ẹ wá, mi fẹ́ tiẹ̀ rí yín lágbègbè yìí báyìí nísinsìnyí torí inú bí mi. Just get out, get out. Nonsense.
Kábíyèsí o, kábíyèsí o.
Ṣọ́gígùn, ọ̀rọ̀ ìyàwó mi tí wá ń di kàyéfì ńlá fún mi. Wọ́n ní bọ́mọdé ò bá mẹ́wẹ́ lẹ́wẹ́ tí ò mọ̀wé lówè, wọ́n ní àjẹwẹ́ sọ̀tún, àjá òwe sósì, á wà fi hàn ọmọdé pé ẹwẹ́ rèé o, òwe rèé. Àmọ́ mo ṣe fọmọbìnrin yìí kò gbọ́. Mo jẹ́ kó mọ̀ pé àṣẹ lọ́ba ń pa, ìran ọba kan kì í dábàá. Àmọ́ síbẹ̀síbẹ̀ kò yé. Ṣọ́gígùn.
Kábíyèsí.
Ohun tó mo wá rò lọ́kàn ara mi rè, máa ṣídìí ọmọbìnrin kúrò láàfin.
Àwọ̀ kábíyèsí, kábíyèsí ò gbọ́dọ̀ kọyàwó, bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ léèyàn kó láàfin. Èèwọ̀ ni kábíyèsí. Ẹ kábíyèsí o, gbogbo ariwo àti wàhálà tẹ̀ ń fa àánú ààfin, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Nígbà tó lórí jáde, mo ní olórí, kí lórí tó wà ní get out, get out. Mo dẹ̀ adó. Tí ẹrù bá kọ òkè, kábíyèsí, tẹ́rù kọlẹ̀, ó níbi táwọn bàbá ń gbẹ́rù sí. Ẹ má jẹ́ kí n tó ṣẹlẹ̀ ìbámu dùn yín jẹ́ kábíyèsí. Ẹ lọ sí òde lọ́balọ́ba tẹ́ ń lọ, tẹ́ bá wá dé ibi tá a máa gbé ẹrù yẹn sí, èmi àjẹkẹ́ mọ́. Ẹ ọ sí ẹ̀sọ́ kò bó ṣe lanú lẹ̀, ogun tá a kú sọ́dọ̀ ló fi ti gbọ́. Wọ́n gbé ní kò wọ́n mọ́tò má gbé kábíyèsí sáré o. Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o. Bàbá wẹ̀ kó gbọ́ sáré, ìwọ ló kúkú máa kú. Igi bí ayé fún kábíyèsí. Máa lanú lẹ̀ gbogbo gbogbo tá a sọ lọ́wọ́ máa gbọ́. Ẹ́ ẹ́ kọ́bí.
Ẹ kúlẹ̀ o.
Ọba káàbọ̀ o. Ó ṣàtìní ká máa pè é lọ́ba nísìn. Sórí ẹ̀dẹ̀ tí ń wú.
Mo ṣáà ti ní ká máa pè mí lọ́ba. Èmi kọ́ ni mo ní ká máa pè mí lọ́ba. Ìlú ló yàn mí, orí ló yàn mí, tá a fi ń pè mí lọ́ba. Ìwọ ọmọbìnrin, gàlégàlé ẹ̀ ń pọ̀ o. Ṣé o mọ̀ pé ètò ṣe láàárọ̀ kí n tó jáde, ó sì wà lára mi? Mo lérò pé a ti rọ̀ lára ẹ nígbà tí n bá máa dé ni. Má jẹ́ kí n yíjú padà sí ẹ o.
Ṣé ìwọ náà kọ́? Àbí ìwọ organizer yẹn kọ́ ni? Ṣé ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀ ń gbà yẹn ṣó yàtọ̀ sí tìsín ni? Jẹ́ kó yé mi, ṣó yàtọ̀ ni? Ọlọ́run ló yọ ẹ́ pé mi tẹ̀lé ẹ lọ sí òde lọ́balọ́ba tó lọ. Ibẹ̀ ni mi bá ti yẹ̀yẹ́ ẹ. Má jẹ́ kó mọ̀ wípé organizer ni ẹ́. Yes, èmi ló wá ń sọ̀rọ̀ ló ń ṣe.
Lẹ́nu wọn ọmọbìnrin.
Nǹkan náà, kí ló fẹ́ ṣe? Adé, kí ló fẹ́ ṣe? Mo bí ẹ lẹ́ẹ̀kan sí. Ọba my foot.
Tó bá jẹ́ pé kan náà wọn lóye mi ń tẹ̀lé mi bọ̀, ṣé mo ṣe máa ń lánú ẹ pé èmi ní organizer nìyẹn?
Adé, kí ni ń ṣe ẹ́? Kí ni nǹkan náà gan? Àbí ìwọ Adé kọ́? Níwájú mi, ìwọ ọmọ táníkà lásán yìí. A clean ẹ up tán, ó wá di ọba, ó wá fi pé o ti wá ga ju gbogbo ayé lọ. Ta ni ẹ ná?
Ó fẹ́ kí n jẹ́ kó mọ ìdí tí wọ́n ṣe ń pè mí ní ọba, tí wọ́n ṣe ń pè mí lálẹ́ ọba. Máa jẹ́ kó mọ̀ pé àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá. Ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá.
Níbo?
Ẹ̀yin ẹ̀ṣọ́ tó wà láàfin ìdá. Àwọn ẹ̀ṣọ́ tó ń bẹ láàfin ìdá.
Ẹ máa gbà mí.
Ẹ gbé ọmọbìnrin, kẹ gbé wọn lọ, kẹ gbé lọ yàrá ìwọ̀.
Kábíyèsí o, èèwọ̀ ni, èèwọ̀ ni, ẹ ti gbàgbé ni, èèwọ̀ ni, àwọn ẹ̀ṣọ́ ò gbọ́dọ̀ fọwọ́ kọ́ lórí láàfin.
Ẹgbẹ́ mi, ọba yín ti pàṣẹ fún yín, ó ní ká ẹgbẹ́ mi, ó yẹ ẹgbẹ́ ẹ wò wọ́n àtẹ̀yìn àbí.
Ẹ bá lọ, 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 ẹ bá lọ. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí aláyélúwà. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Àbí ń fira mi wọ́n arábìnrin?
Kábíyèsí kòkó.
Àbí ń fira mi wọ́n ọmọbìnrin?
Kábíyèsí, oko oko òkè wóoru káwà lù kábíyèsí. Ẹ tẹ́kẹ̀sí, ẹ lọ bọ́ra lẹ kábíyèsí. Ẹ lọ bọ́ra lẹ. Kábíyèsí, tí ọ̀bẹ bá gé ọmọ lọ́wọ́, tí ọmọ bá sọ ọ̀bẹ nù, Ọbẹ̀ ti ṣe tó máa ṣe. Gbogbo àbùkù tí olórí fi ń kàn yín àti ìwà tó ń wù sí yín, ta ni ó ti gbọ́? Bí olórí ò bá rùdù sí yín mọ́ láyé, yín tó ti ṣe sí yín ó ti tó, kò lè parẹ́. Kélérè sí ẹ̀kọ́ kò lóhùn òfin gbá mọ́. Gbogbo tó ti fín lójú àwọn olóyè, tó ti fín lójú àwọn staff, tó ti fín lójú àwọn aṣọ lè parọ́ mọ́. Tẹ́ ẹ bá wá sọ wípé ẹ máa lé olórí kúrò láàfin, kábíyèsí, sórí bíbẹ́ lóògùn orí fífọ́. Rárá, a máa wá solution ní drastic situation, ó ní the drastic solution.
Irú solution wo la máa wá wá?
A máa gbé ìyàgbá lórí ọmọ gbani. Wèrè náà fún wèrè.
Lọ́nà o?
Kábíyèsí, a máa wá ìyàwó kékeré ni. Tá a bá fẹ́ ìyàwó kékeré fún yín, kábíyèsí, tó bá gbé wèrè tiẹ̀ dé, ẹ̀ẹ́dẹ́ kò sínú yàrá ìyàwó kékeré, ara dẹ̀ sílé.
Ìjímèrè ṣọ́ gígùn.
Kó má bàa gúngẹ aládìí, kábíyèsí.
Ìyàwó kékeré ṣá.
Bẹ́ẹ̀ni.
Alójò ń rọ̀, àṣà kúrò ń Kwara, à ń sá lọ ìlú Ìbàdàn. Jọ sọ fún mi, ń bo lòjò tí kì í rọ̀?
Àwọn rọ̀ Ìbàdàn náà, kì í ṣe pé kò ń rọ̀ Ìbàdàn, ṣùgbọ́n.
Ohun tí mò ń gbìyànjú àti sọ nìyẹn, anúbìnrin kan ò dáa. Ìwọ tí wàá fún mi mọ̀ràn pé ká tó fẹ́ obìnrin míì lé yìí tá a fẹ́ fẹ́ lé yẹn, irú ìwà wo la mọ̀ tó ń wù?
Kábíyèsí o. Ṣọ́gígùn ní brain, owó ni ò sí. Kábíyèsí, ọba bá lórí ohun gbogbo ni, ṣùgbọ́n ọjọ́ orí mi ò kéré. Ẹ fa gbogbo ẹ̀ lé mi lọ́wọ́. Obìnrin tẹ́ ẹ máa ṣe ha tó máa ṣe ho òun lẹ́ nídìí. Ẹ dáadáa mi, kábíyèsí, ìrìn ẹsẹ̀ àtọwọ́ ló máa ná wa. Bẹ́ẹ̀ ni kábíyèsí, mo lóyà sí pátápátá ni kábíyèsí. Tẹ́ ẹ bá kú lónìí, máa kú lọ́la, kábíyèsí.
Ṣọ́gígùn.
Kábíyèsí, irọ́ ìyẹn tẹ̀ pọ̀ jù. Tẹ́ ẹ bá kú lónìí, máa kú lónìí, kábíyèsí.
Ikú mi ò tiẹ̀ tí ìyá lásìkò.
Ìlágbára ọlọ́mi náà ti yá.
Àmọ́ rántí o pé ọbẹ̀ ò dá lọ́rùn màálù.
Kábíyèsí, ṣé èèyàn máa máa tọ́jú èèyàn bẹ́ẹ̀ ṣe wà yìí? Ta ló tún lè tọ́jú mi? Ìjọ kábíyèsí bá wàjà máa wàjà, àjọ máa wàjà ni. Ẹ má gbàgbé tí bí yẹn sà, kábíyèsí.
Kò sí wàhálà.
Kábíyèsí aláyélúwà.
Owó dá dúró, iyì wà lọ́tọ̀. Ìtẹríba, ìtẹríba ni. Bóbìnrin
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní ká múra gbà ká fi tara gbá, ìwà là ń wá. Wọ́n ní ká múra gbà ká fi tara gbà, ìgbà là ń wá. Ká múra gbàràgbà tàkúta, ìwà náà là ń wá. Torí ìwà ló ṣe kókó jù láyé. Ìwà la fi ń gbélé ayé. Téèyàn bá lẹ́wà tí ò níwà, kí láǹfààní ẹwà rẹ̀? Ìdí tí mo ṣe pé ìpàdé yìí nìyẹn o. Mo fẹ́ kọ olórí mi. Mo fẹ́ kọ́ ọ nítorí pé ó lẹ́wà ni, kò ní ìwà, ó dẹ̀ ń bà mí nínú jẹ́. Ìdí nìyẹn tí mo ṣe pè yín olóyè.
Kábíyèsí, ẹ̀dọ̀ o, ẹ fẹ́ kọ olórí. Kí ni ìbá le tó bẹ́ẹ̀ tó fi jẹ́ wípé ẹ lè rò ó wípé ṣe ni kó lórí ó kúrò láàfin? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tí olórí bá ṣe gan-an báyìí, ó ní ká ẹ sọ fún wa, kó tí ń tó létí òun rọ̀, kábíyèsí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ ṣe sùúrù. Lóòótọ́ tọba làṣẹ, kò dẹ̀ sẹ́nì kankan nílùú yìí tó fọwọ́ pa idà kábíyèsí lójú tàbí kí kábíyèsí sọ̀rọ̀ kó ní kò ní rí bẹ́ẹ̀. Àmọ́ ṣá, gbogbo wa la mọ nǹkan tó máa tìdí nǹkan tí ẹ fẹ́ ṣe yìí bọ́ síta, kó ṣe nǹkan tó dáa. Ẹ ṣe sùúrù.
Kábíyèsí, kíkọ̀kọ́ ni ọ̀nà àbáyọ fún ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Lóòótọ́ wọ́n ní ọmọbìnrin sọ̀wànù, ó lóun ò mórí ọkọ wáyé. Kábíyèsí, ẹ ti mọ̀ kí n tó mọ̀, ẹ̀yin náà mọ ewu tí ń bẹ ńbẹ̀. Àwọn baba ńlá baba yín tó ṣerú ẹ̀ lọ́jọ́ kìíní àná, ohun burúkú ń já lóhun burúkú ni, ohun burúkú ń já lóhun burúkú ni, ìlú ọ̀fararọ̀.
Ẹ ṣùgbọ́n tẹ́rù bá wá kòkè, tẹ́rù bá kòkè tó bá kọlẹ̀, ó níbì kan àgbéká. Ìdí tí mo ṣe pé ìwọ olúwawo gangan nìyẹn. Ẹ bá mi dọ́gbọ́n sí i.
Kò sọ́gbọ́n kan tá a dá sí ju pé ẹ lè kọ̀yàwó. Ọ̀nà àbáyọ kan ṣo tẹ́ ẹ ní, kábíyèsí, ẹ lè níyàwó méjì, ẹ lè fẹ́ mẹ́ta, ẹ lè fẹ́ mẹ́rin. Ẹ fẹ́yàwó lé, tẹ́ ẹ bá fẹ́yàwó lé, yóò sinmi gàlégàlé.
Oh, kábíyèsí, mi ò sọ.
Ṣé mi sọ fún mi ní àní òfin ìlú wa kò fààyè gba kéèyàn lé obìnrin kúrò láàfin? Mo sọ.
Chief of staff.
Yes sir, yes sir.
Ah, ó mà ṣe o, kò sí ohun tó bàgbà nínú jẹ́ tó ifá tá a dá tán ni kò lè tutù.
Kábíyèsí o.
Ọmọbìnrin yìí ń gún mi gàràgàrà. Ẹ̀yin náà dẹ̀ rántí òwe Yorùbá tó ní tí a ò bá pàjánàkú ká tì wọ ẹ̀ bọlẹ̀, ìpọ́nrí ìgalà ò ní rí ni kó sáwọ́ gbó tìwòtìwò. Ọba ni mí, ó yẹ kí n bá lórí ohun gbogbo ni.
Ayé tó bóyá yé
Ó mà ṣe o.
ní ṣe
Ẹ wàá gbọ́dọ̀ sọ pé béjò ṣoògùn náà láti dáná
Àyà tó fẹ́ ní bùjókòó ní pọ́nkànlé agbára owó, agbára owó.
Kò yà yín lẹ́nu pé ẹ rí mi nínú ilé yín.
Ìgbéraga ní gbé.
Kí ló dé gan-an? Ṣé mo bí mi àti ọkọ mi ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé wa? Èmi àti ẹ̀ jọ fẹ́ra wa ni. Àwa ní argument kékeré. Ẹ̀yin ẹ wá advice ọkọ tèmi kó lọ fẹ́ ìyàwó lé. Ẹ rí ṣe ẹ rí sọ. Ṣe fẹ́ wá gbọ́? Mo mọ̀ pé ilẹ̀ máa ń gbà nímọ̀ràn. Kẹ́ wá jọ gbára yín nímọ̀ràn. Kẹ́ wá sọ fún un. Tó bá dán wò, ó máa dán tán. Òun ni mo ní kí wá sọ fún yín.
Ṣé o gbọ́n tó ń sọ jáde lẹ́nu? Let me disrespect you for the very first time. Ó ṣe dáadáa o. Ṣé wàá lọ wí? Ṣé ayé láti bá tíyàwó gbé ọkọ? Ayé láti bá tíyàwó ń support ọkọ? Ayé láti bá tí kan support kan? Why are you like this? Báwo tá wí, èmi mo gbé, èmi mo support ẹ, èmi rẹ̀ mo ti mú, ayé onídọ̀tí ni. Why? You disrespect your husband, a king? Lójú gbogbo èèyàn, ó tiẹ̀ ní tìjú débi wípé o mọ̀ bóyá wà láàrin èèyàn, bóyá wà ní àárín olóyè, bóyá ó jáde, you talk to him anyhow, you disrespect him, you dress him down.
Ṣọ́ọ̀gì ọkọ mi ni, èmi ni mo fẹ́.
Kábíyèsí tí wá ní ọba àlú wa ni. And let me tell you, adult ni kábíyèsí o. Tó bá decide pé òun fẹ́ fẹ́yàwó, kò sí kí mo lè ṣe. Mi ò ní agbára kankan lọ́sọ̀ pé wọ́n ṣe o. Tó bá lóun fẹ́ fẹ́yàwó 200, tí wọ́n bá dẹ̀ ṣe wà tó wí, I will support him.
Ó yá, ẹnu ẹ̀ lájọ wà yẹn.
Ó ti tán, ó ti tán.
Ṣẹ́yìn.
Èmi ni.
Gbà.
Very ugly thing, very ugly. Bó ṣe rí lọ́rọ̀ ẹnu ẹ̀ ṣe rí jápátá kó sọ̀rọ̀ jápátá kó sọ anyhow. Talking to a king like that. A fẹ́ ìyàwó kì í ṣe kan, kì í ṣe méjì, ṣe mẹ́ta, ìbáàjẹ́ mẹ́fà ló lè fẹ́ tọ́kẹ́ máa fi balẹ̀. Mo wà lẹ́yìn kábíyèsí. Kò lè halẹ̀ mọ́ mi.
Adémọ́lá ti change gan. Ó ti yàtọ̀ pátápátá. Kò ń ṣe Adémọ́lá tí mo fẹ́ mọ́ o. Adémọ́lá tí kò kí ń yí ohùn mi padà. Tí bá bá Adémọ́lá sọ̀rọ̀ nísìn, kò ń gbọ́ sí mi lẹ́nu mọ́. Ó mọ everything now. Ọ̀rẹ́ mi àti Adémọ́lá kò ṣàjòjì sí ẹ̀. Adémọ́lá ti ń kọ́ mi lóhùn. Ẹ ọ̀rẹ́ mi, ṣo mọ̀ pé Adémọ́lá ń sọ fún mi pé òun fẹ́ fẹ́yàwó mi lé mi? Adémọ́lá. Ah.
Owó ọ̀rẹ́ mi, ìwọ ló máa ṣe sùúrù o. Wọ́n ló máa ń ṣe sùúrù tó pọ̀ gan-an ni. Adémọ́lá, Adémọ́lá tó ń pè yìí, ó ti di ọba. Ọmọ kékeré ni lóòótọ́, àmọ́ ti di kábíyèsí. Ó dẹ̀ ti di bàbá gbogbo wa. Respect tí èèyàn bá lè fún bàbá ẹ̀ lọ́wọ́ yìí ni ó gbọ́dọ̀ máa f'Adémọ́lá. Bẹ́ẹ̀ ni, ó ló máa ṣe sùúrù o.
Kí n máa ṣe sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Kí n máa ṣe sùúrù. But you know everything.
Of course.
Adémọ́lá lò sí mi gan náà. Ó lò pátápátá sí mi. Ó mọ everything, kò ṣàjòjì sí ẹ.
Ó problem tí mo ní pẹ̀lú ẹ̀ náà látijọ́ ẹ̀ nìyẹn. Ó lò, ó lò, ó lò sí mi. Ìgbà tó mọ̀ pé ó lò sí kílé tó fi wá fẹ́ ń gbà yẹn. Kílé tó fi fẹ́, ó bá ti má fẹ́ náà.
Mi ò dédé fẹ́ náà.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Méje.
Jésù.
Hallelujah, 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 hallelujah. Ẹ jókòó.
Ẹ ṣé, pásítọ̀.
Níwájú Olúwa tí a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́. Bí a ṣe ń gba àdúrà yẹn lọ, Olúwa wá kọ sí mi, ó sọ fún mi pé Sọ fún ìránṣẹ́ mi wípé ẹni tó máa fi ṣe adé orí, ẹni tí kò tó rárá rárá ló máa fi ṣe adé orí. Mo wá ní tí kò tó. Tí mo yẹ tẹ̀síwájú nínú ìrìn àjò yẹn, Olúwa ní pé kò ń ṣe nípa ti ọjọ́ orí o. Bẹ́ẹ̀ ni, yes Lord. Wípé ṣùgbọ́n ṣá, ẹni tí kò ní nǹkan kan lọ́wọ́ tó yín, tó kéré sí yín nípa dúkìá níní, tó jẹ́ni tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe tẹ́ ẹ bá rí ẹ lè fẹ́ràn ẹ̀, bóyá bíi dírẹ́fà tàbí mẹ́sẹ́ńjà ibi iṣẹ́ kan, ni Olúwa pa láṣẹ pé kẹ́ fi ṣe adé orí.
Pásítọ̀, ìyẹn máa le díẹ̀ o.
Bíi ti báwo?
Torí gbogbo àwọn èèyàn tí mi ń pàdé, high class people ni wọ́n. Ṣé mo mi ò rí nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn, mi rí bí pé nǹkan tó lè possible láyé mi. Gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá, people I move with, they are high class people. Oh, ṣé you understand, sir?
Ó ti yé mi. Bíbélì sọ wípé àwọn èèyàn mi ṣègbé torí pé wọn kò ní ìmọ̀. Tí ẹ bá ní ìmọ̀ Ọlọ́run tó péye, ẹ mọ̀ pé ohun tó ń kọ sí yín ní àsìkò yìí, ní wákàtí yìí, ọ̀wọ̀ yìí, wípé ohùn Olúwa ni. Àmọ́ ṣá o, tẹ́ ẹ bá ti wá pàdé ẹni tí mò ń sọ yìí, bẹ́ẹ̀ ṣe tó àti ohun gbogbo tẹ́ ẹ ní, ẹ gbọ́dọ̀ ní ìtẹríba fún. Ẹ gbọ́dọ̀ ní ìwà ìrẹ̀lẹ̀ fún ẹni tí à ń sọ yìí. Àlàáfíà fún yín.
Kí lọ̀rọ̀ mi fi yàtọ̀ sọ̀rọ̀ pásítọ̀ tó bẹ́ẹ̀ sọ̀rọ̀? Kò sí yàtọ̀ ń bẹ́ẹ̀. Pásítọ̀ yẹn sọ wípé kò fẹ́ni tó lò sí ẹ, kó jẹ́ tó tẹríba fún, kó fún ní respect, kó máa tẹríba fún. Ó yá, sọ fún mi sìn, látàárọ̀ tó ti ń bá mi sọ̀rọ̀ ń bí, ó sọ pé kò sọ̀rọ̀ respect nínú ẹ̀ náà. Bó ṣe ń pe Démọ́lá, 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 kò yẹ kó máa jáde mọ́ lẹ́nu ẹ̀.
Kí ni kí wọ́n máa pè?
Ọba ní kábíyèsí ló yẹ kó máa ṣe. Kábíyèsí o, kábíyèsí ló yẹ kó máa ṣe. Jọ túró náà, Ọlọ́run ní dálé ẹrú o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wọ́n ní kó ṣe sùúrù gan o. Ọ̀rẹ́ mi, wọ́n ló máa ṣe sùúrù gbogbo nǹkan tí kábíyèsí bá ń fẹ́ lọ́wọ́ yìí. Bá a fẹ́ kábíyèsí o, mi ò péré yín fúkú o. Bá a fẹ́ ọ̀rẹ́ mi.
Ọ̀rọ̀ mi ò yé ẹ tó.
Ó yé mi.
Bọ̀ gbogbo nǹkan tó sọ mo ti gbọ́. Ó ṣe gan-an ni mo ti fẹ́ máa lọ.
Kí ló dé? Ló ń kọ ẹ lójú? Ó ló fẹ́ bá mi ṣeré trout lẹ́nìí nà.
Màá wá ń jọ mi. Ó ṣe gan-an ni mo dúpẹ́.
Ṣé o ti wá gbọ́rọ̀ mi síbi nù ni? Olórí. Olórí. Fọwọ́ ara ẹ̀ dálé ara ẹrú. Ọba ba lórí ohun gbogbo ni ó lè fẹ́ yàwó mẹ́fà, ó lè fẹ́ mẹ́jọ. Àwọn wọ́n lè máa wá fún níyàwó lọ́jọ́ oyè, wọ́n lè fún lọ́jọ́ ìwúrí, wọ́n lè fún lọ́jọ́ nǹkan tó wá ń ṣe nǹkan òlù, wọ́n lè fún, á dẹ̀ máa gbà náà ni. Wo wọ́n ló mọ o.
Sídi.
Mò ń dá yín lọ.
Sídi.
Mò ń dáhùn.
Mo mọ̀ ẹ́ dáadáa. Ṣó o ready láti ṣe business pẹ̀lú mi? Ṣó o rẹ́ kó máa ń dáàyàn ní problem tó ní.
Pé bí mo ti bẹ̀ yín, ọ̀rọ̀ ọjọ́ sí mo ti bẹ̀, ó yẹ kó tún kò ní àti yín báwọn.
Àkòlì kó tó náà máa kó ẹni tí oṣù ló ń gbàgbé tó kò kì í gbàgbé.
Ẹ má bínú.
Kémi àti ẹjọ́ ṣe business 70,000 kó wá fún mi 3,000 kó lè sá lọ.
Àyè ẹ má bínú, àyè àti gbẹ̀yìn gbogbo yín lọ. Iṣẹ́ tó ẹ mú wá lónìí nìsín, mi ní sí ti ẹ̀ṣọ́.
Business millions ni o.
Lóòótọ́.
Millions lélẹ́yìí tó bá yẹ láti ṣe.
Àmọ́ rẹ́dì.
Èmi àti ẹ̀dẹ̀ máa múlẹ̀ tá a bá fẹ́ ṣe.
Àá tún múlẹ̀.
Agbára Ọlọ́run.
Èmi lérò papọ̀ àti àwọn nìkan ní wọ́n máa múlẹ̀ nù.
Irọ́ o, irọ́ o, mi fẹ́ kó dà mí mọ́, fẹ́ kó forí mi gbàgì mọ́.
Ọ̀ya, mo ti gbọ́, ẹ̀sọ́ ní ẹ wá fẹ́ sọ báwọn.
Sórí kábíyèsí ìlú wa, ìyàwó tó fẹ́ máa ń dà láàmú gan. Ó máa bú, ó máa sọ̀rọ̀ sí yamayama, ó kàn máa ṣe ní how.
Irú ìyàwó wa nù.
Àwọn yà mí lẹ́nu. Sọkọ sọ̀rọ̀ sí kò mọ bí báyìí lọ́wọ́ àkàmà ní òde òní mọ́pọ́lọ́ mojú ẹ lọ, èmi mo sọ ẹ́ déèyàn, èmi mo ṣe gbá mo ṣàwọ̀.
Ẹ̀yin ẹ dúró ná, ṣé kí n lọ nà wá ni?
Kó lọ pa ni, kó gún lọ́bẹ̀.
Kí n máa wọ́n, èmi ò lè parẹ́ o.
Sídi, kí ló tó máa ń fi ọpọlọ sílẹ̀ tó máa ń bọ̀ lọ́dọ̀ èèyàn nù?
Ẹ má bínú.
Máa mọ ọpọlọ ẹ̀ dání ìwà àkọ́kọ́ tí mo fẹ́ sọ náà.
Mo ń fẹ́ rú ewu ní kẹ́ ẹ mọ́ Ọyọ má Ẹ má bínú.
Ṣé kí n máa lọ? Ṣé n jáde lọ bí mo lọ?
Kí nìyẹn? Ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Kábíyèsí wa wò pé kí ló lè ṣe, wá fọ̀rọ̀ mi as adviser. Wọn á ní kábíyèsí àfikún fẹ́yàwó mi.
Inú náà dà.
Ẹ̀rú àti wà lóko fẹ́yàwó torí kí bó wáyàwó wọn.
Ẹ máa fún lówó, olùwà fún lówó. Ẹ sọ́dẹ̀ yẹn pàtàkì, olùwà sọ́dẹ̀ yẹn pàtàkì.
Ẹ ṣé kí n máa sọ ọmọ ọ̀dọ̀ ìyàwó náà ni?
Ìwọ gangan ni ìyàwó. Tí kò yẹ rárá ni ìwọ gangan ni ìyàwó. Owó máa yọ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́, o dẹ̀ láti ní respect. O fẹ́ wọ kábíyèsí ló ń jẹ, o fẹ́ sùn pẹ̀lú kábíyèsí, o fẹ́ wẹ̀ fún kábíyèsí pẹ̀lú kúnlẹ̀, pẹ̀lú respect gidi, ó tán.
Yín sì ìyàwó kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wọ̀ fún mi lówó.
Lágbára Ọlọ́run.
Ìwọ̀n wọ̀lẹ̀kẹ̀ lọ́rùn.
Lágbára Ọlọ́run.
Wọ́n mọ̀ pè mí lólórí.
Lágbára Ọlọ́run.
Ìmọ̀ sùn ti kábíyèsí.
Lágbára Ọlọ́run.
Èyí ò dà. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ọmọ ọmọ kò máa dà.
Àyìnlè dáhùn yà sí.
Ṣùgbọ́n tó bá fẹ́ ni ẹni tó máa fẹ́ òun, tó máa ní respect fún un, tó máa pọ́n lé, ó tán.
Kábíyèsí o, kábíyèsí pẹ́ lórí, kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ yọ dókínì mọ́ yín lọ́wọ́. Kábíyèsí ọkọ mi o.
Ọgbọ́n tí mo sọ alẹ́ ni yẹn máa kólẹ̀ fún kábíyèsí gbogbo ọgbà.
Iná ni mo ṣe tí ń gbọ́ kọ́bọ̀ yìí.
Ṣé mo ṣe máa ṣe dáre?
Àbí ṣe máa ṣe nù. Ìkúnlẹ̀ ọ̀fẹ́ ni mo fún yín ní ìfẹ́ ẹ̀ka ìgbọ́ fún mi lówó.
Sídìdì.
Ààrẹ o.
Sídìdì sẹ́.
Ìgbọ̀kú yín.
Ẹ ká máa ṣe ni wípé sórí sharing formula wa, tó bá rí ₦100, máa gba 20. Tó bá rí 1,000, máa gba 200.
Kò bá
Tó bá rí 1,300,000, máa gba.
Ìyún ni ò lè wọ́ọ̀kì.
Kò lè wọ́ọ̀kì.
Ẹ gbà wá sùn, èmi ọgbà 950.
Máa gba wàásù wà gba 950.
Àhìn wò ya sí mọ́jà. Ya sí mọ́jà.
Sídìdì.
Ẹlẹ́wọ̀n lórí mi kò lè wọ́ọ̀kì wá hàn. Ẹ gbà wá sùn, èmi ọgbà 950. Ṣé kábíyèsí lẹ fẹ́ pè?
Ìyá táwa.
Ṣé lórí nu?
Ṣé ẹni jọ sọ ó ti gbà?
Tani?
Lórí 1,300,000 ni máa gbà. Four gan ni máa gbà.
Bí ẹ bẹ́ fún ọ̀kan bísíǹsì, ẹ bẹ́ fún ọ̀ méjì bísíǹsì kan.
Wọ́n ti gbà. Ẹ máa mọ̀ lóòrùn mọ́ ọ lóòrùn.
Bàbá, mo ti gbọ́.
Kí ni? Ó ti gbọ́ pé mo ti pè é.
Ẹ já sí báyìí, ẹ mú 200.
Sí ti sọ pé ọ̀rá gbogbo ilé tó tẹ́ lọ́rùn 300 ni máa gbà. Wọ́n 400 ló ti agree.
N gbogbo ń sẹ́yìn lẹ́wọ̀n sùn sí kábíyèsí. Mo ní ìrìn náà ní ọmọ fara gbá. Bàbá ọ̀yà, mo ti gbọ́.
Máa gbọ́ jáde ìyàwó.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ebi ọ̀la gbogbo tó ń ṣe yìí.
Mo ti gbọ́, mo sì ti gbà, ebi mo wọ̀rọ̀ kẹ̀.
Wà á wọlé kẹ̀.
Wọ́n mọ̀ pè mí lórí
Wà á pè lórí. Wà á jẹun tó wù ẹ́, wà á pàṣẹ tó wù ẹ́ láàfin.
Kọ́dà ẹ̀yin gan mo lè kọ̀ǹtró yín.
Bó lè yàwó ọba.
Mo ti tán báyìí.
Sí ní lọ́sẹ̀. Já lọ dókòó kálọ̀ búra.
Kí ló dé?
A máa mú lẹ́yìn.
Ṣé lè tó yìí? Ọ̀dà, mo ti gbọ́. Ibi ká lọ búra ni. Àwọn ti tán báyìí.
Ó tún kù kankan o.
Kí ni?
Ó tún kankan o.
Kí ni?
Ìdí kábíyèsí fẹ́ jẹ lọ́yẹ̀ kí ló náà jẹ bí.
Ah, kí ni ìyún?
Màá gbé sẹ́fẹ́ lómi
Kí ló bá bàbá ṣe ẹ̀ ń ṣe ń ṣe ń ṣe ń ṣe ń ṣe a ẹgbẹ́ máa jẹ nǹkan ọba ọ̀wọ́ọ̀kì. Ẹgbẹ́ sẹ́fẹ́ ń bẹ ẹgbẹ́ sẹ́ fún ìbára mi kò fò. Ẹ bá ṣe náà ṣe ṣe yà á sí. Ẹ pè mí lórí yìí náà. Yọ̀dà mú yé.
Olórí, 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 olórí.
Yọ̀dà.
Kábíyèsí.
Ayé pẹ́lẹ́ ojú àtẹ̀pẹ́ lẹ́sẹ̀.
Kábíyèsí, ibi afẹ́ gbé obì sí, obì tí mo mẹ́. Ṣé ọ̀tọ̀ tí ẹ lé tọkàn mi wà lọ́dọ̀ ẹ̀ ọ̀tọ̀ pátápátá. Tẹ́ ẹ bá rí ọmọ yìí, kábíyèsí, ọmọ yìí máa ní ìwà o. Ọmọ yìí máa ní ìwà o. Kábíyèsí, wọn kọ́ ó tún gbẹ̀kọ́. Ìkúnlẹ̀ ni wà, ìkúnlẹ̀ ni wọ̀. Bó ṣe ń kúnlẹ̀ yẹn ló tún rẹ́rìn músẹ́, ló tún rẹ́rìn músẹ́. Kábíyèsí, ẹ máa gbádùn ẹ gidi.
Ìjímèrè.
Kábíyèsí.
Ṣọ́gígùn.
Àní gòkè aládé lágbára Ọlọ́run.
Ohun tó ń yà mí lẹ́nu ni kàrámù ẹ̀ tó pọ̀ jù lórí ọmọbìnrin tó ń ṣàlàyé. Jọ, ṣé kìí ṣe pé ìwọ ti tọ́ o, o ti jẹ́ wò, ó wá wò pé jẹ́ kó mú àjẹkù wá fún kábíyèsí?
Àyẹ̀wò kábíyèsí.
Torí pé báwo ló ṣe wá jẹ́ tó ṣe wá mọ̀ nípa ọmọ náà tó bá ìṣọwọ́ ròyìn ẹ̀ yìí, ó dàbí ọmọ téèyàn ti mọ̀ láti bí 20 ọdún sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, mo ti mọ̀ tipẹ́, ṣùgbọ́n ojú mi ò sí lára ẹ̀. Kábíyèsí, èmi àti òní kankan pọ̀ rí. Ojú mi ò sí lára ẹ̀, ọ̀tọ̀ lẹni tẹ́mi ń pọ̀ ṣù. Ó kàn gborí wọlé lójijì ni mo ní, ah, ọmọ yìí sì wà bí, wọ́n ló wà bí. Kábíyèsí, tẹ́ bá rí ọmọ yìí, respect máa pọ̀ jù. Tẹ́ bá rí ọmọ yìí, kábíyèsí, ah, ẹ máa gbádùn ẹ.
Tó bá rí bẹ́ẹ̀, má jẹ́ ká lára wa lágùn jìnnà.
Yes, sir.
Mo wá sàfin lókù, àbí?
Ẹ ó ṣe kọ àwọn nǹkan kan kéékèèké, kábíyèsí.
Bíi?
Ìyá gbọ́, bàbá gbọ́, ìṣẹ́gun ilé ìkànnà ẹ̀ làádà.
Àti ó ṣojú mi kò rò kò rò.
Kábíyèsí aláyélúwà.
Ṣọ́gígùn.
Kábíyèsí Adégúnkẹ́ Aládì.
Ṣọ́gígùn.
Kábíyèsí aláyélúwà, aláyélúwà, kábíyèsí.
Wàá rí nǹkan kan sọ fún orí fóònù.
Ìyàwó lè ṣe mẹ́dọ̀, ó jẹ́ ṣe mẹ́dọ̀.
Ẹ̀yin ìlú, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, ẹ kú àdúró tì ní gbogbo ìgbà. Àti mákìlọ fákìlọ báyìí, ó ti di dandan ká mákìbọ̀ fákìbọ̀.
Kábíyèsí o.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè, olórí tuntun máa wọ ààfin lọ́la.
Ẹ máa ṣe kábíyèsí, ṣé tí yín dín ni? Ṣé ẹ̀gbọ́n kan tó sọ ni? Ó ní níwòyí ọ̀la, olórí tuntun máa wọnú ààfin, gbogbo yín wá ṣe kábíyèsí o. Ṣé nǹkan ṣe yín ni? Ṣé Adé wojú mi?
Ẹ olórí, ibo là pọ́nlé, ibo là.
Ẹ jọ jẹjẹ gbé kọ́. Adé, family matter wa lélẹ̀. Look straight into my eyes. Ìwọ Adé tí mo gbé ẹ out of nothing. Èmi ni mo fẹ́ o, wọ́n kọ́ ló fẹ́ mi o, tí gbogbo yín ò bá mọ̀. Mo wá clean ẹ up. I took care of you. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún ẹ. Ẹgbẹ́ mi sọ̀rọ̀ sẹ́. Tó bá dún bí egúngún, èmi gan máa dún bí ọ̀rọ̀. Ìwọ àti ta ni? Èmi mà ní. Èmi Dóyinsọ́lá. Ìwọ fẹ́ ṣe àdúrà ilé. Ó lè dánwò. Tí ẹ bá tíra yìí ẹ̀, kẹ́ tètè pé kẹ́ ẹ bá sọ̀rọ̀. Òkú máa sùn ọ́. Òkú máa sùn láàfin. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. You can't do this.
Wọn ọmọdé ò mẹ́la, ó lóun mẹ́la katakata láì mọ̀ pé ẹ̀là katakata bàbá ìjà ni. Èmi àjànàkú ṣèrò bàǹbà, èmi à ń lé bọ̀ ń lára wájú. Iná ọmọ àjọgbọ́, oòrùn ọmọ àjọdọ̀, àdó mẹ́ta làdó ìyá àgbà, ọ̀kan fọ́, ọ̀kan sìn, wọ́n fọkàn sórí kiri. Àwọn obìnrin yìí ò mẹ́kùn.
Kábíyèsí o, gbogbo ẹ̀yin olóyè, ṣe rí i pé olórí wá ti exhibit gbogbo ìwà ẹ̀ pátápátá báyìí? Ah, ó burú, ó burú.
Kábíyèsí, ẹ ó ti dá bẹ́ẹ̀. Ẹ wo bí ọmọbìnrin ṣe ṣe ní ààfin, ìwàkiwà pátápátá ló wù. Ikú ló fo igun alágbára n tó máa sẹ́yìn rẹ̀ náà la kò sí. Kò sí bàtà ní tẹ̀lé nǹkan tí kábíyèsí sọ, ìyàwó mi máa wọ.
Ó di dandan, ó di dandan.
Ṣé gbogbo ẹ̀yin olóyè ẹ ti fara mọ́ pé kíyàwó tuntun wọlé?
Àdórí mi o. Àdórí mi o. Àdórí mi o.
Ó dáa. Kí ló ṣẹlẹ̀?
Before I forget, ṣé o ò ní freedom sí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni?
Bí ti báwo?
At least you have to talk sense to her brain. Àti ẹ̀gbọ́gbà tí ò sí anything lọ́wọ́ bọ̀dá ẹ̀. Bọ́ǹsìn tí Ọlọ́run ti gbógo fún ọ̀lẹ́ wọn, she have to calm down. Ó yẹ kó tẹríba fún wọn nísìn. Gbogbo bó ṣe ń ṣe gàràgàrà yẹn kò ní ìdí ẹ̀ mọ́. Wo, tóbìnrin bá ti ń jowú jù, tí ò bá pọkọ, ó máa para ẹ̀. At least ilé ọlá náà wà náà. Kò yẹ kéèyàn máa jowú bẹ́ẹ̀ yẹn náà, especially nílé ọba.
Ó dáa, ó ṣe, ó ṣe, mo dúpẹ́. Kò kúkú ṣe pé mi náà kúkú ń bá wọn sọ. Mo ti bá ẹ̀gbọ́n mi sọ ní kọ̀kọ̀, mo ti bá wọn sọ ní bàbá. Wọn ò rí nǹkan kan ṣe sí ni. Àmọ́ bó ṣe wá sọ ìtọ́ ní pé gbogbo aráàlú ti gbọ́. Màá tún lọ fi tó àwọn olórí ẹbí létí, bóyá àwọn yẹn náà tún lè bá wọn sọ.
Ó jẹ́ tètè máa lọ. Jọ̀wọ́ ti ń pè.
Ó dáa Ṣadé, mo dúpẹ́. Ó ṣe aláti ṣe mi á má ti ṣe ara ẹ̀.
Dóyinsọ́lá, jọ̀wọ́ má fàyọ̀ fọ́ ilé rẹ̀ ó ń jó. Ayé gbẹ̀gẹ́ o, òye ló gbà. Agbọ́n bí ọyẹ́, ayé gbẹ̀gẹ́ o, òye ló gbà rà. Bílé bá ń jò, ká ṣètò owó dá dúró, iyì wà lọ́tọ̀.
Ìtẹríba, ìtẹríba ni. Bóbìnrin bá ṣàṣeyọrí lé ọkọ, ìtẹríba ni. Owó tẹ́rí gbòǹgbẹ̀ṣẹ̀ ni. Owó ìwọ́rọ̀ àdẹ̀mápò ní nínú. Ṣùgbọ́n ó bá gbà mọ̀ràn lọ́wọ́ ẹni rẹ̀ o, kígbà rẹ̀ lè sàn olórí.
Problem. Mi ní pẹ́ ṣe tán. A ní mi ò ní pẹ́ ṣe tán. Just hold on for me. O gbọ́dọ̀ close o. All right, all right. No wahala, bye.
Ó ti.
Ṣó ti wà okay dáadáa?
Ó ti wà okay.
Èló wá lówó mi?
300 là ń géèjì táyà ń sìn, but ẹ lè ṣe ní 200.
Wow, that's so nice of you. Ah, mi dẹ̀ wá ní change báyìí. Ah.
Ká mọ́. Ah, mi dẹ̀ wá ní change o. Ẹ jẹ́ kí n.
Bó mo ti lè rí bottle water tó chill, tó tutù gan ládùúgbò Yes.
Ṣé ẹ ní ìdí bottle water? Ah, kò fi bẹ́ẹ̀ síná ládùúgbò wa báyìí. Tí n bá máa rí bottle water tó tutù, ẹ kí n sáré lọ bá yín rà wá. 3 minutes máa dé.
Ẹ mind láti lọ bá mi get ẹ?
Of course.
Okay.
Máa dé nsìn, ṣẹ́gbọ́n, Ṣẹ́gbọ́n, mo ń bọ̀ tí.
Ẹ má pẹ́. Thank you. All right, all right.
Yeah.
Ọkọ ìyàwó lè ṣe mẹ́dọ̀, ó jẹ́ ṣe mẹ́dọ̀. Olórí Dòyìn Sọ́lá, jọ̀wọ́ má fàyọ̀ fọ́ ilé rẹ̀ ó ń jò. Ayé gbẹ̀gẹ́ o. Ayé gbẹ̀gẹ́ o. Òye ló gbà. Agbọ́n bí ọyẹ́. Ayé gbẹ̀gẹ́ o. Káfòye ló gbà. Òye ló gbà rà. Bílé bá ń jò, ká ṣètò. Owó dá dúró, iyì wà lọ́tọ̀. Ìtẹríba, ìtẹríba ni. Bóbìnrin bá ṣàṣeyọrí lé ọkọ, ìtẹríba ni. Owó tẹ́rí gbòǹgbẹ̀ṣẹ̀ ni. Owó ìwọ́rọ̀ àdẹ̀mápò ní nínú. Ṣùgbọ́n ó bá gbà mọ̀ràn lọ́wọ́ ẹni rẹ̀ o, kígbà rẹ̀ lè sàn olórí Ìdòyìn sọ sọlá oho ayé gbẹ̀gẹ́ o. Fòye ló gbà àgbọ̀n bí ayé láráyé gbé òhò. Kíkà bá mọ̀ má dìtẹ̀ ló fòye ló gbà kígbà lè sàn ni. Toymax Film Production today. Àgbàlẹ̀tù ọmọdé láwọ̀. Òye ló gbà. Agbọ́n bí ọyẹ́. Ayé gbẹ̀gẹ́ o. Òye ló gbà rà. Bílé bá ń jò, ká ṣètò. Owó dá dúró, iyì wà lọ́tọ̀. Ìtẹríba, ìtẹríba ni. Bóbìnrin bá ṣàṣeyọrí lé ọkọ, ìtẹríba ni. Owó tẹ́rí gbòǹgbẹ̀ṣẹ̀ ni. Owó ìwọ́rọ̀ àdẹ̀mápò ní nínú. Ṣùgbọ́n ó bá gbà mọ̀ràn lọ́wọ́ ẹni rẹ̀ o.
Olóyè òsì, ẹ̀rù wa ń bà mí báyìí. Ìdí ni wípé ẹ torí nǹkan tó yẹ kí ẹ ní kí n wá bá yín lé, n tó fi mú tẹ́ wá bá mi bí nǹkan yẹn láti jẹ́ nǹkan tó important.
Very very important, ṣùgbọ́n ṣọ́ọ̀gìgùn.
Sir.
Kò sí kékeré rẹ̀, bó ṣe lè hùn kó kéré tó, inú ara ẹran ló ń lọ.
Ìrẹ̀ ìrẹ̀.
Yes.
Ìyá Amẹ́ríkà, ṣùgbọ́n a kàn lè jẹjọ́ lóye o. Mo fẹ́ máa gbọ́ ẹ̀yìn nílẹ̀kẹ̀ lọ́rùn. Èmi kàn jọ́rìí ọba ni ọwọ́ nìkan lẹ̀kẹ̀ wá.
Kò sí lọ́wọ́, you are equally important.
Thank you, sir. Ní oríṣi tẹ̀ fi wá kankan.
O ṣeun ṣọ́ọ̀gìgùn. Ó mọ̀ pé kábíyèsí fẹ́ fẹ́yàwó. Bó dẹ̀ ṣe fẹ́ fẹ́yàwó yẹn, mo rí i pé ah, ọmọ
Mi yìí tó ń kúrò nílé ọkọ kan, tó ń lé kúrò, tó ń wá jókòó sọ́dọ̀ mi yìí, jẹ́ kí n gbé lọ sọ́dọ̀ kábíyèsí kó fẹ́.
Kí ni èrèsì tẹ́ fi rò pé ọmọ inú ẹ̀ kí kábíyèsí fẹ́? Kí lè tẹ́ fẹ́ jẹ́ mẹ́?
Ó ṣe ṣó gbàgbé kò ti fẹ́ ẹnìkan rí?
Ẹ ṣẹ́yìn wàá rò pé normal kí kábíyèsí fẹ́ prostitute?
She's not a prostitute.
Kí ló tó ń kúrò ní ọkọ kan tó ń bọ́ sílé ọkọ kan?
That's a beautiful question. Kádàrá ni.
Kádàrá ni.
Kádàrá ni. So mo wá wò pé tó bá lè bá mi ṣe tí kábíyèsí bá fẹ́, ọba kì í kọ̀yàwó.
Tó bá ti wà ń bẹ́ẹ̀.
Tó bá ti wà ń bẹ́ẹ̀.
Ó sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ sí bẹ́ẹ̀ nìyẹn. Wáyé tó jẹ́ pé ẹ̀yin ò lè bá kábíyèsí sọ as òsì tó jẹ́ mi lẹ́fẹ̀ẹ́ kí n bá sọ.
Ṣé nílé mi pẹ̀lú ẹ ti mọ̀ra kó tó wọ palace látijọ́ mọ́ra.
Very good.
Ìgbà tó tún ti dáàfin a tún ti mọ́ra.
Very good.
A tún wá ń bá ọ̀rọ̀ wa lọ, mo dẹ̀ mọ̀ pé ìwọ àti kábíyèsí.
I am the official chief of staff.
Tí bá tún rí adjective mi, màá tún fi sí.
Anyway, kì í ṣe gbogbo nǹkan kò sí lórí ọ̀rọ̀ owó. Ká má rò pé owó ni gbogbo nǹkan. Ṣùgbọ́n bàbá kábíyèsí sọ̀rọ̀.
Ṣọ́ọ̀gì mu.
Ṣùgbọ́n Yorùbá sọ pé ẹnu òfìfo, mi ò béèrè owó. Mi ò béèrè owó. Ṣùgbọ́n Yorùbá sọ pé ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Tá a bá fi 500 béèrè,
500.
Dídùn lọ́sàn máa so.
Very cheap amount.
Mo kì í yẹ kọ́ la máa ná o. Ká bẹ̀rẹ̀ pẹ̀lú 500 ní o.
Okay, kò burú, kò burú.
Very good.
But màá fún ẹ 250.
That means we're broke.
No.
Ayé àgbà broke, ẹ ṣe máa máa ná. Nítorí pé ẹ fa ẹ mọ àná ọba, ẹ mọ tẹ́ ẹ máa gain.
Ó mọ pé owó tatu sì máa ná.
Ẹ yá bẹ̀rẹ̀ pẹ̀lú 300.
300,000. Mo ṣe lè afford ẹ.
Ọlọ́yọ̀sí, ọlọ́yọ̀sí. 100 account number mo sọ fún yẹn. Níbo ló wà? Níbo ló wà? Èmi ò ṣàlàyé gbogbo orúkọ báyìí. Níbo ló wà náà wá?
Mo ti dé tán, géètì yín náà mọ̀ ń pọ̀ báwọn. Èmi náà ni mo wọlé.
Mi ò mọ bó ṣe máa ń ṣe nǹkan tiẹ̀ báyìí. I don't know why are you like this.
Àmìyá.
Dẹ́kọ̀ ti fóònù, dẹ́kọ̀ tí.
Ẹ má bínú, mo fẹ́ kó owó yín mọ̀ jó lọ ni.
Sidi, dẹ́kọ̀ tí ẹ.
Èmi náà mo fẹ́ kọ́ọ̀tì.
Sidi.
Bàbá.
Sidi.
Bàbá yín, mo wà pẹ̀lú yín sẹ̀.
Èmi rèé.
Iná ni mo fẹ́ tẹ́sì yín ni. Ah, ṣé káyìí wọn ká yín lára báyìí?
Káàdì ò ní dùn mí, sọ̀rọ̀ owó mo fi ra káàdì síbẹ̀ ni.
Ẹ má bínú. Ah, kí ló dé tẹ́sẹ̀ yín gbóná torí káàdì báyìí?
Ah, wà gbóná o.
Ẹ má bínú.
Wo ìlú tí yọrin ti change o.
Kí ló dé kí mo ṣe?
Ìwọ nìkan kọ́ ló ń lọ sí palace mọ́ báyìí.
Ah, èmi àtàwa ni.
Kábíyèsí ti fẹ́ èèyàn bíi méjì sí mẹ́ta ló ń bọ̀ palace.
Ah, n tí ò tó yẹn gan jẹ, ẹjú bẹ́ẹ̀ pín sí méjì.
Dúró, ṣé ọkùnrin lòun wá lọ palace àbòwò?
Méjèèjì náà ni.
Wo bí tó ẹ pé lòun wá lọ, kò sí tó change. Ẹ bá pè 200, èmi fẹ́ fún ẹ ní ọwọ́ ọ̀nà tó máa gbé gbà tí wàá fi rí tiẹ̀ ṣe ni. Tó tẹ́ ẹ lọ́rùn.
Ẹ ọ̀tẹ̀ lọ́rùn, irú ọ̀nà wo ni?
Sórí ìyá respect àti ìyá ẹ̀rín ló jẹ kábíyèsí látọ̀run. Gbogbo ọ̀nà, gbogbo ohun tí ò yẹ kó respect kábíyèsí fún, bàbá respect ẹ ni. Gbogbo nǹkan, ó ń bínú o, wà kúnlẹ̀, ó ń rẹ́ni o, wà kúnlẹ̀, ó ń jẹun, wà kúnlẹ̀, ó ń sùn, wà kúnlẹ̀, ó wà ní toilet, wà kúnlẹ̀, ó tán.
Kọ́dà wọn máa wà nílé ìgbẹ́ ní ìkúnlẹ̀ fún nílé ìgbẹ́.
Wà kúnlẹ̀ Pé ẹ̀hẹ́n, gbogbo ohun tí ò wà fọ́rí la yé yìí, ò gbọ́dọ̀ máa rẹ́rìn. Tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti tayọ o.
Ẹ̀ ṣé ń tí mo ṣe náà Ìyẹ̀rín.
Ìyá ẹ̀rín ló ń jẹ kábíyèsí o. Àti ìyá respect.
Ọ̀dà.
Tó bá ti lè ṣe méjèèjì yẹn, ó ti tán, ó borí àwọn yòókù nìyẹn.
Ó ti yé mi báwọn. Ẹ̀yin náà dà.
Aṣọ tí mo ní kó lọ gẹ́ẹ̀tì nǹkan.
Àṣọ kí ni?
Ṣé ìjà kìsà ló máa wọ̀ lọ palace? Kí ló ń ṣe wọ ọmọ iná?
Bàbá, kí ni ìṣẹ̀lẹ̀ gan?
Ó ṣe jẹ́ báyìí, ṣaṣọ kìsà ló máa wọ̀ lọ.
Ṣé mo ti rówó tí fi ṣe jẹ́ aṣọ ni ìlówó lọ́wọ́?
Olò ọ̀dà mi ò tẹ̀ ṣe mọ́ rárá, mi ò ṣe mọ́ kan.
Ẹ má ṣe mọ́.
Ẹ mi ò ṣe mọ́.
Òṣòwò tí mi rẹ̀ ẹ̀ tí fún mi lọ́wọ́ ẹni pé kí n máa ra aṣọ wá. Kọ́dà bí mo ṣe bá yín sọ̀rọ̀, ọkọ mi tí mo yọ búgan, mo ṣẹ̀ṣẹ̀ lọ fún breakfast tán ni.
Bó ṣe máa lọ palace ni.
Ẹyin.
Ah, ayé mi, ọlọmọ máa bá yé yẹn jẹ́ o. Ṣé investment mi fẹ́ wọ omi báyìí? Tí kì bá ṣe wípé tí bá ṣe tó mo fẹ́ jẹ tí ó jẹ́ kí n gbọ́, sọ kí mi bá wọ̀ sọ̀rọ̀, sọ kí mi fẹ́ sórí tiẹ̀.
Lóde bàbá.
Sọ kí n fẹ́ sórí ẹ̀.
Sáwùsá ni yín ni.
Kí ló dé? Haúsá mo sọ ni.
Ẹ ń bínú gan ni.
Mi ò ṣe ní bínú.
Ẹ mọ́ bínú.
Mi ò ṣe ní bínú, wọ́n dúró náà sọ jáde lẹ́nu.
Ẹ mọ́ bínú, investment yín rè, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ náwó lé mi lórí sẹ́wọ̀n pé ẹ withdraw owó later, ẹ mọ́ náwó lé mi lórí báyìí ni.
Ọ̀yá, ìṣòro ọ̀rọ̀ tó lọ. Ìṣòro ọ̀rọ̀ tó lọ.
Ẹ̀mi ò tí ì lè rẹ̀ tó lọ báyìí.
Kí ló dé?
Ebi ń pa mí.
Wèrè sì wà lára ẹ̀ báyìí. Wèrè ara ẹ̀ ò lè sàṣẹ nǹkan bú ẹ̀jẹ̀ kékeré ni.
Bàbá yín jẹun, okùnrin la fi gbé tìta.
Sájà àdìgbòlù kí bu ẹ̀jẹ̀ kékeré ni.
Àwọn tí ìgbà jẹun ìlọbì kankan. Ìlọbì kankan.
All right, àtọ́njẹ àtàṣọ àti ohun tó fẹ́, Mi ì ní jẹ́ kó gbẹ̀mí mi, máa fún ẹ 200 kó já lọ.
200 owó kí ni? Ẹ̀mí ọ̀la mọ́ o.
Kí ló tún dé?
200. Kí ni fi ṣe? Ṣé bẹ́ẹ̀ láti wà lórí olúwa rẹ̀ ọjọ́ ìwọ̀n ṣe kú dalẹ̀ ìwà rẹ̀ bára sí mọ́mọ́ mi.
So 200,000 kéré? No, so 200,000 àtún kéré? Irú kí ni mo wá kó báyìí?
Bàbá, ẹ má bínú.
Irú kí ni mo kó báyìí?
Ẹ má bínú, ìmọ̀ pé 200,000 lẹ́ ń sọ. Ẹ má bínú.
Sídì, nínú 200,000 yẹn, wàá ra aṣọ.
Ń ra aṣọ.
Wàá ra bàtà.
Ń ra bàtà.
Wàá ra gèlè.
Ń rà.
Wàá ṣe ìkànnà. Wọ́n béèrè owó lọ́wọ́ mi mọ́ tí màá fi lówó gbà.
Àkọ́dà ibi ò pa mímọ́, ẹ sábà ń kó 200.
Ṣé cash ló fẹ́ àbí transfer?
Tàbí má gbàgbé wá. Ń fẹ́ transfer, ẹ lè lọ sí fake alert báwọn. Ẹ já lọ POS.
So ìwọ náà trust èèyàn? Ó yẹ kẹ́mi trust yẹn.
Trust ara mi mi mọ Ṣé ń gbà mí yín sọ pé ẹ̀bà ni mo fẹ́ jẹ láàárọ̀?
wà láì. Trust yẹn.
This is change mind mi.
Ọ̀dà mi ò ṣe mọ́.
Bàbá.
Mi ò ṣe mọ́.
Ẹ dúró ní.
Mi ò ṣe mọ́ sẹ́.
Ẹ dúró. Wọ́n wọra mi wájú orí yín.
Bọ́lá ṣe dá mi nìyẹn. Ṣé ẹ̀rẹ̀ ká treat?
Ẹ má bínú.
Ṣé ẹ̀rẹ̀ ká treat ká fi 200?
Ẹ má bàa ìmọ̀ pé parí, ẹ má bínú.
Ṣé ká fi 200 lẹ́ka treat
Ẹ má bínú bàbá, ẹ já lọ. POS.
Mo ń bọ̀, jẹ́ kí n mú ATM mi.
Ẹ jẹ́ n tẹ̀lé yín.
Sídìí bá kí ni gbogbo ẹ̀ ṣe rí báyìí?
Ẹ yẹ lọ.
Gba fóònù àti mi lè sá lọ. Ah! Má lo káàdì mi o. Ọmọ tálíkà.
Oye tí wọ́n fi ṣe kọ́tìn Ọ̀tọ̀ ra lè kàn.
Àwọn bẹ̀rẹ̀. Ọmọ tálíkà. Ọmọ tálíkà. Owó èrè méjèèjì. Èrè méjèèjì ó ra bẹ́ẹ̀sì. Bronze náà ń pè é. Ṣó tẹ́ ẹ lọ́rùn? Ṣó tẹ́ ẹ lọ́rùn? Káde ò máa yẹ o. Ojú bá yẹ. Kábíyèsí mọ̀. Kábíyèsí mọ̀. Pákéjì pákéjì rẹ̀. Ṣàṣù ṣe. Ah, olórí.
Ṣé ìyàwó tẹ́ mú wá fún kábíyèsí náà?
Pardon?
Kábíyèsí ń bọ̀.
Ẹ̀lẹ́ ìyá wa, mo láìkí yín sí tẹ̀lé sí i.
Wèrè ẹ ò lè sàn. Wèrè ni ẹ o.
Kí ló dé? Mo bí ọkọ mi ni.
Ìyá ọkọ ẹ̀kọ́ bàbá ọkọ ẹni kí ló ṣe máa wà bẹ́ẹ̀ tí ò ní lákàyè báyìí?
Kábíyèsí ni wọ́n.
Ìyá kábíyèsí ni.
Ah, my bad. Èmi ọmọ pé ìyá kábíyèsí yọ̀ǹgì báyìí o. Àwọn yọ̀ǹgì. Mọ́mì mi, má bínú o. Ìyá. Kí ló dé?
Ìyálé nìyẹn o. Ẹni tí wọ́n fẹ́ fẹ́ lé nìyẹn. Bó dẹ̀ ṣe wà yóò burú ju àpáàrà lọ. Inú òpólò ẹni wèrè gbé o. Tó bá nọ́mà kàbíyèsí onífẹ́fẹ́ yẹn lé o.
Bàbá, ẹ mọ̀ ṣe you play my fans. Tí wọ́n bá ní wèrè ń bẹ lórí wọn, wọ́n wò èmi náà kún yàbá ni. Bẹ́ẹ̀ sì ń wò mí, abẹ́rẹ́ 99 mo gbà sí tí mi, ìgbọ́n kankan. Etí mi sì ti di.
Farabalẹ̀. Tètè ẹ bá di májò ti dán kábíyèsí.
Rárá o.
Ọgbọ́n tó sọ fún ẹ.
Kábíyèsí.
Behave.
Behave.
Olórí. Olórí. Olórí ṣókọlọ ẹ.
Kájọ máa wá ẹjẹ kúnlẹ̀ kìkì kábíyèsí.
Olórí ṣókọlọ rẹ.
Kábíyèsí o.
Sọ pé mo súnmọ́ máa ń wọ ẹgbẹ̀je.
Mo súnmọ́ bá wọn ẹgbẹ̀je.
Mo jìnnà sọ bá wọn ẹgbẹ̀fà.
Mo jìnnà sọ bá wọn ẹgbẹ̀fà.
Àrọ̀bà fi lọ bá pa.
Àrọ̀bà fi lọ bá pa kábíyèsí o.
Ọ̀ya máa hàn kábíyèsí, èmi ló máa fi ṣe sàmpú èmi.
Rárá o, ilé ọkọ mi mo wà.
Kámẹ́rà jẹ́ wà bí kámẹ́rà, ó kámẹ́rà ló wà bí.
Tí wọ́n yọ bá ṣe ń sìn.
Aṣọ ọmọ ni. Tó bá ṣé wàá jẹun?
Ń jẹun.
Má jẹun bí wèrè bí wọ́n kú jẹ́ àrà.
Bọ́ọ̀ yìí kì í ṣe máa jẹ.
Kékeré tó bá ti jẹ díẹ̀ wá bó ti yé o.
Àwọn pàdé bí wọ́n pa mí o.
Wèrè ẹ ò lè sàn.
Bóyá lọ jẹ́ǹtà.
Wèrè ẹ ò lè sàn lọ́dún yìí.
Ọ̀dà ẹja kábíyèsí.
Ó bọ́ Package package.
Wọ́n ní àbímọ nílé ọgbọ́n, amúrelé ìmọ̀, nígbà tó ń bọ̀ ó pàdé òye lọ́nà. Ẹ dákun, ṣé ọgbọ́n ni ò ní gbọ́n ni, àbí ìmọ̀ ni ò ní mọ̀?
Kábíyèsí.
Àbí òye ni ò ní yé? Ẹ mà ṣe ẹ̀yin ìlú, mo fẹnu ara mi béèrè ohun tí mo fẹ́, ẹ dẹ̀ jẹ́ kó wá sí mímúṣẹ. Àṣẹ kan ò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Káì, mo fẹ́ lè sọ pé òní nínú mi dùn jù.
Kábíyèsí o.
Yóò dáa fún yín.
Kábíyèsí, ayọ̀ yín ò ní dìbànújẹ́. Oríire tó wọnú ààfin yìí wá kò ní dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ rí wọn níbi tí a fẹ́ gun bìsí òbí ti lálẹ́ hù ń bẹ̀. Ká máa roko díẹ̀ ló kù. Kábíyèsí, ńgbà tá a dífá wọn tán, àwọn alálẹ̀ ń jẹ́ kó yé wa pé àwọn obìnrin méjèèjì yìí, ọmọ ọlá ni wọ́n láti lẹ̀ wá. Ọmọ ọlá tó tún wá wọlé ọlá wá, tẹ́ rí i pé ọlá náà máa pọ̀ sí ni. Ọlá wo ò ní relẹ̀ lágbára àwọn tó nílé ayé.
Èmi ló yẹ kẹ́yìn, torí gbà tí mo ti mọ̀ pé kábíyèsí nídìí obìnrin, mo wá sọ kábíyèsí pé wá pé mi máa mú wọn wá o, àwọn ọmọ tèmi máa mú wá, wọ́n máa fine in and out.
Bẹ́ẹ̀ ni, àwọn ológo 4G, àjàjẹ mi ológo 4G làwọn àyà sí, ògo ń bẹ lórí mi.
Ẹ jọ̀ọ́, kí ló sọ?
Ó ní ológo 4G bí íńtánẹ́ẹ̀tì, bí íńtánẹ́ẹ̀tì.
Ògo mi máa ń tẹ̀lé mi káàkiri.
Okay.
Kábíyèsí o, a kú oríire, a kú ayọ̀ náà. Kábíyèsí, nínú ayọ̀ lẹ dé sí i o. Àwọn ìyàwó yín méjèèjì yìí, wọ́n fi ẹ̀yìn, wọ́n fi gbọ́mọ pọ̀n, wọ́n fi inú wọn ṣoyún báyìí.
Àṣẹ, àṣẹ wá.
Wọ́n bí ọkùnrin àbíró, wọ́n dẹ̀ tún máa bí obìnrin àbíyè.
Àṣẹ, àṣẹ wá.
Iwájú lọ́lá máa lọ.
Àṣẹ.
Ṣọ́gígùn.
Another one.
Ó ṣe dáadáa, ó ṣe dáadáa.
Kábíyèsí o, tán bá gẹṣin nínú mi lónìí, wàláì kò ní kọsẹ̀ rárá. Mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùwà wípé nínú ààfin ìdààmú ti kúrò.
Àṣẹ.
Òṣì ti kúrò.
Àmín, àṣẹ.
Wàhálà ti ṣègbé.
Àṣẹ.
Kábíyèsí, pátápátá porogodo kò ní lùlù fún yín jómọ láéláé. Ẹ wò ó, lẹ́ni ọ̀hún bá tún wọlé, tó bá tún gapá fìrìdà báyìí, òní kẹ̀kẹ́ apá ẹ̀ kó mọ́ kú bẹ́ẹ̀.
Ẹ wo, kò tiẹ̀ sápá kankan tó fẹ́ ga tó bá láṣẹ, tó bá dé, tó ṣàrí, tó tún gbàrí fẹ́ dé, tó tilẹ̀kùn yàrá tiẹ̀ àgbáyàwó ní ẹ̀kú.
Ẹ jọ̀ọ́, kí ni ó tún kù tí ó ṣe? Kí ló tún kù tí ó ṣe? Ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu yẹ, kí ló tún kù tí ó ṣe? Àní kí ló tún kù tí ó ṣe? Ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu mú yẹ.
Kábíyèsí Ọba Adémọ́lá, ẹ̀yin ìlú, ẹ wí bẹ́ẹ̀, ẹ sì ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe.
Ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni o.
Àṣẹ.
Olórí àgbà, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Sídíkàtì ló kọ tèmi.
Ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Kí ló tún kù tí ó ṣe? Kí ló tún kù tí ó ṣe? Ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu mú yẹ, kí ló tún kù tí ó ṣe? Ẹ wo, ẹ̀yin olórí méjèèjì, ẹ bó láti ṣe o, ẹ̀yin méjèèjì lẹ́ẹ̀kan náà ẹ mọ̀.
Ilé olórogún gbóná jìnrìn jìnrìn.
Inú mi ti ẹ̀dùn pé ẹ dé. Ẹ ṣeun, ẹ ṣeun.
Sídí.
Kábíyèsí.
Ọmọ dáadáa ni ẹ.
Yóò dáa fún yín bẹ́ẹ̀ ṣe jóúnjẹ mi, inú mi dùn gan-an ni.
Ìkúnlẹ̀ yìí náà ni oníwà, ó tún wá mú oúnjẹ sí.
Ṣé kó dùn lẹ́nu yín?
Ó dùn lẹ́nu mi.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Kábíyèsí.
Nígbà tí wọ́n kọ́kọ́ mọ ẹ wá sáàfin yìí, mo kọ́kọ́ rò ó títí títí pé irú ọmọ wo leléyìí pẹ̀lú àwọn àpárá tó máa ń ṣe yìí. Mo pé ṣé ẹni yìí ṣẹ́ni tó serious ní ṣá? Àmọ́ ńgbà tó wáyà ni mo wá rí i pé ìwọ gangan ló yàtọ̀ láàrin gbogbo àwọn olórí mi.
Kábíyèsí, mo ṣàpọ́nlé ọba ni, ẹ ń bá rọ́bà fín lọ́ba ń pa.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣe wá rí tìkúnlẹ̀ yìí, ó máa dínkù.
Ẹ̀yin àmọ́ kábíyèsí, lẹ́ẹ̀kan ẹ ní àwọn ìwà tí mo mú, ṣé kìí ṣe ti ojú kan tí mo máa ń dì wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Ń dùn mí ni.
Ó ń dùn ẹni.
Àwọn èèyàn ọmọ ojú mi fọ́ ẹ̀yìn sẹ́rí tójú tí ń dùn mí. Ẹ jẹ́ n sọ̀tàn rẹ̀ fún yín. Lọ́jọ́ kan bá mi wọ́n gun igi àgbọn lọ, wọ́n wá ní dúró sísàlẹ̀ báyìí kí n mú àgbọn bọ́ bá ti fẹ́ bọ́ pọ̀ tí àgbọn bọ̀ báyìí, ojú mi lọ bọ́ sí.
Ló bá ń sílẹ̀.
Láti gbà náà ẹ máa ń wálẹ̀ kọ̀ọ̀kan kí n mọ̀ dí, kí n mọ̀ dí, kí n mọ̀ dí.
Ẹ but ó la látẹ̀kọ́ tún ti ń di padà báyìí.
Ẹ má bínú, tí ní bá ti fẹ́ bí mo máa ń dijú wa.
Ló máa ń dijú bẹ́ẹ̀.
Kábíyèsí.
Inú burúkú ò ní bí ẹ.
Àmín.
Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Kábíyèsí.
Ẹ ṣé.
Nígbà yín gbèsè wá sókè.
Kò sí wàhálà. Àwọn ẹ̀ṣọ́ ìdá.
Wégbọ́ wégbọ́
Kábíyèsí.
Ta nìyẹn? Ta ló ń gbálẹ̀kùn? Ta nìyẹn?
Kábíyèsí. Olórí ibú onímẹ̀ẹ́nu yàrá ọkọ mi. Olórí àgbà.
Kí lẹ fẹ́?
Ẹ dákun. Kí làwọn ẹnu yàrá kábíyèsí lónìí?
Ta ni ẹ́?
Ta lẹ́yìn náà?
Kí ló fẹ́?
Kí leléyìí? Ṣé kí lẹ̀ ṣe ní yàrá kábíyèsí lónìí?
Yàrá kábíyèsí àbí yàrá tèmi?
Yàrá yín wo?
Matrimonial room tèmi rèé.
Maximus àbí kílẹ̀ pè ní ìsìn. Ṣé ẹ gbádùn? Ṣé yọ̀bọ̀ ṣe yín? Ṣé ẹ sì kì sọpọlọ? Ah, if you no like me, ikú pọ́nù. Ikú fẹ́ pa yín sá.
Wèrè nílé yìí o.
Ẹ dákun, ẹ kọ́ lọ́nà jáde.
Wèrè ni ẹ́ ni.
Wèrè lẹ́yìn náà.
Sọ sálárò ni.
Ẹ̀yin náà sálárò.
Ayé ń ṣe ẹ́ ni.
Ayé ń sẹ̀yìn náà.
Ha! Bó ló ti mú eléyìí wá?
Ẹ dákun, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín o. Ṣé torí pé ẹ fẹ́ wá rí kábíyèsí lẹ́kùn gbogbo orí ibú tí ń bẹ lójú yín? Ó torí yẹn bá ń gbódòdó kó torí àmàlà bá ń gbókùrọ̀. Eléyìí jẹrà bí ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù. Wípé lẹ ti rí wíìgì wèrè tẹ́ ẹ gbé sórí òun sìntẹ́tíìkì.
Ibo ló ti mú wèrè yìí wá?
Ìta ìmọ̀ ló ti mẹ́yìn náà wá. Ẹ wo eléyìí tẹ́ fẹ́ sọ lónìí, yà sí ẹ lè rí ṣe.
Mo wà ní yàrá ọkọ mi, mo ṣe èdè táìdé, kí n freshen up, kí n sùn, kí màá tọkọ mi gbádùn ara wa. Wá dé wá ń gbálẹ̀kùn mọ́ mi lórí, ó rí pé o ti mad.
Ẹ̀yin náà máa dì. Kódà ẹ stupid, foolishness gan bá yín jà. Èmi ní sùn àyín lónìí, kò sì sí tẹ́sẹ̀ sí.
Kí ló sọ náà?
Èmi ní sùn bẹ̀.
Sùn sí ibo?
Sí yàrá kábíyèsí.
Mo fẹ́ sùn sí yàrá mi.
Ẹ̀yin kò lè wọ́ọ̀kì.
Ó yé mi.
Kí ló yẹ yín?
Mo ṣe bọ́ pé ó sálárò ni.
Ah, mo sálárò.
Ó sálárò ni.
Bí mo bá ti díjú ẹ̀gbẹ́ kan ẹ̀sìn dé bá yín nù. Ọyẹ sùn báyìí.
Èmi Kẹ́mi sùn nínú matrimonial room tèmi ní jọjọjọjọ nígbà tó dénú ààfin yìí, ṣó rí pé yàrá ilé àtọkọ mi máa ń sùn ni?
Ẹ ta lọkọ yín?
Láyà láyà.
Ta lọkọ ẹ lọkọ wa àbí lórí ibú ni? Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ń ṣẹ̀ ni wọ́n pè ní wa ni? Ní tó bá jẹ́ inú kan ní mi. Bẹ́ẹ̀ ṣe wà ń kábíyèsí ti wa ni, kò ṣe ti yín nìkan.
Ó ti díjú kan báyìí.
Ayin.
Kí ló fẹ́ ṣe?
Ń pa yín ni, ó yẹ sún báyìí. Tẹ́ ẹ bá kúrò lọ́nà ní ìsìn, ń fi yín sẹ̀sìn, ó yẹ sún.
Èmi Kẹ́mi sùn.
Mo ní kẹ́ ẹ sún, ẹ gbádùn. Ṣé ẹ gbádùn?
Fìrífìrí mọ̀nàmọ́ná ẹni gbóúnjẹ ńlẹ̀.
Ìrìn dájúdájú àwọn tí ń sọ̀rọ̀ mi lónìí ọmọ mo fẹ́ pò wọ́n pọ̀, mo fẹ́ kọ́sàn ó dòru.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé tó bá ti dórí ọ̀rọ̀ má lọ mọ́ yìí, ẹ máa sáré pé pàdé pàjáwìrì lé mi lórí?
Nítorí orí ẹni tí ó sọ̀rọ̀ ní jákèjì sí ọmọ mọ́ ọ̀rọ̀ mi lẹ́ ń sọ. Ìbí ẹ bá ti ń korí mi láì dá ọjọ́ dáadáa ni o òjò kọ́rọ̀ kọ́ pa yín.
Àjànàkú, ẹranko tó ju ẹranko lọ.
Ìwọ gbé lọ gbé ohun tó ṣẹlẹ̀ wá. Irú àrà wo ló wá sọ tí gbogbo ẹran wá kú báyìí? Gbogbo ẹran sì kú pátápátá.
Nǹkan ẹyọ kan tó kù fún mi lórílẹ̀ ayé nu. Láti dúdú Tinubu sì dẹ bó bá fi lè tọ̀ wá tàbí tó dénú àgọ́ mi n tó kú mọ́ o kí n ju ayé lóko.
Abìyẹ́ lẹ́bẹ́lẹ́bẹ́ òdìdí má dẹ̀.
Alára odídẹrẹ́ olóyè mẹ́kọ̀ọ́.
Gbogbo bẹ́ẹ̀ ni wọn ò tó nílé.
Èèwọ̀, ẹ̀yin àwọn kí lẹ̀ ń sọ lẹ́nu tí ò dùn yìí?
Kíjì ò wọlé kó sì ku àwọn méjì lọ nítorí pàǹsẹ̀ tuntun fúlù. Àní wọ́n dá wàhálà lẹ́sẹ̀.
Ojú yín ní ti ṣe gbé àwọn ọmọ awo yín tó gbé wọn lọ. Nǹkan tẹ́ ẹ ní ẹ̀ lè fi pé àwọn ọmọ awo yẹn padà.
Ìwọ mọ̀ ń lọ múlẹ̀ sí ń bọ̀ kókó náà yín wọlé oko múlẹ̀ mórílẹ̀. Àní kí ni ìtumọ̀ àròkọ ọwọ́ yìí?
Adé farahàn mi.
Òṣòròǹgà, kí ló dé tó ń pè mí ní kọfímọ́?
Ẹ lọ bá mi bá Àlífà jókòó, ẹni mo ní kó bá mi láàfin.
Ẹ tọba láṣẹ, ẹ màá lọ sọ fún kan ní àwọn ẹ̀ṣọ́ tó wà láàfin kó sáré lọ bá wa pè wá.
Mi ò tó rán yín iṣẹ́. So mi ò mọ̀ fáwọn ẹ̀ṣọ́ wà láàfin.
Èṣù fún tán bàtà rẹ̀ ń tó kọlákọlá, wọ́n sì ṣetán àti yá.
Fìrífìrí mọ̀nàmọ́ná ojú olùkóso òfurufú. Ilé olórogún gbóná jìnrìn jìnrìn. Ilé olórogún gbóná jẹjẹn. Wọ́n ní ó jẹ́ olégungun ni, wọ́n ní ojúlẹ̀ o, olólẹ́ràn díẹ̀, ìwọ ò ṣe raga bẹ́yìn rẹ̀. Ilé olórogún jogbo bí òrò, àgbọn a máa ṣe ìkàmùdù adé máa ṣe.